Olódùmarè, Olódùmarè, ibi ẹ̀ tiẹ̀ lélẹ́ ti gbáròyé ni ẹ ni àṣírọ́ ni. Ọdẹ àfìgbà tó o sì jẹ́ kí orin àwọn ọlọ́dẹ kó ṣẹ mọ́ ńlá kí ọlọ́dẹ tó rè gbẹ́ tí ọ̀mẹ́ràn bọ̀ yọjọ́ ńlá panṣágà ọbẹ̀. Olódùmarè, púpọ̀ lójú rẹ wà ní àṣọ ò tiẹ̀ lè ṣe dáa, ó lè ṣe jù báà náà lọ kàn tán ń bọ̀ bá sì yá ọ̀fẹ́ ká máa kó bẹ́rẹ́ fún ọ, ká máa pé wọ́n nìkan ló láyé àtọ̀run.
Ẹ má jẹ́ ẹran ọ̀hún ó korò.
Ẹran ọ̀hún kò ṣeé jẹ.
Ẹ má jẹ ẹran ọ̀hún ó korò.
Ẹran ọ̀hún kò ṣeé jẹ.
Ẹni bá jẹ ẹran ọ̀hún á pààyàn.
Ẹran ọ̀hún kò ṣeé jẹ.
Èèyàn tó jẹ ẹran ọ̀hún á rẹlẹ̀.
Ẹran ọ̀hún kò ṣeé jẹ. Gbogbo aráyé yálà jẹra, ọmọdé ìlú yálà fọwọ́ ra, àwọn àgbààgbà dàgbà ya, ọ̀dọ́ ìlú yàgbé nípa ẹ̀ráyé kò ṣe é dà o. Gbogbo ohun tọ́lọ́run ò fẹ́ láyé fi ń ṣaṣọwọ́ sọ́run, ẹran ọ̀hún kò ṣeé jẹ.
Òdì kì í jáde o, àwọn wọn nílé Kétu. Òdì kì í jáde o, àwọ̀ wọn nílé Kétu. Adé fún ìyá tí ń ṣiṣẹ́ àròsìn tí à ń pè ní àdí o. Àdítọ́ba ló ayé ò gbọ́dọ̀ jẹ. Èkùrọ́ tí kì í ṣàròsìn rí. Òdí ló ṣe oògùn fún ìyá tí à ń pè ní àdí tó wo èṣù dàgbà. Kí èkùrọ́ tó máa lè máa ṣe àròsìn tí à ń pè ní àdí nílé ayé, tí í ṣe orúkọ ìyá èṣù, ní èṣù kò fi gbọ́dọ̀ jẹ́ àdí òdò ní ọlọ́ni o. Àdí ni ìyá èṣù ń jẹ́. Ẹ má fi àdí rò fọ́ fọ́balú ayé o, nítorí pé ẹran òun ni kò ṣe jẹ o.
Ọ̀dájú láyé, ayé ti dúdú, onílé ọ̀tún fapá jánu, ìmọ̀ràn ìkànnì tó sì ń gbà, oṣó ìlú ń ṣoore ṣe bí, àjẹ́ ìlú ń ṣoore ṣìkà, ẹni bá dalẹ̀ adẹ́ran ilẹ̀, ẹni bá dalẹ̀ adẹ́ran ilẹ̀, adẹ́ran ilẹ̀ yóò fẹ́ ní bora, abẹ́rẹ́ ò ṣe é mi fàdìrẹ́, òkìní ò ṣe é mi fọpọlọ, ẹran ọ̀hún.
Àbó òròdó bó ti gbẹ ni. Lójú ìyá mi sì rèé bí ẹni pé wọn ò fẹ́ ròdòdó.
Ìwọ mọ̀ pásìkò ẹ̀ ńlá wa yìí, kò sí sómi ní gbogbo agbègbè àfodò yìí nìkan. Ó jáde tè pọ́n tápọn ká mọ́ relé.
Wọn rọra o, mi ò lótùtù nẹ́nẹ́ ní.
Ìwọ súnmọ́ bẹ́ẹ̀.
Jásíra jásíra. Jẹ̀ǹdẹ́rù ọ̀kun tó kí n lọ.
Bá wí fún Ìbídùn ọ̀rẹ́ rẹ wípé ní ayé ní ayé rẹ̀ ń gbúdọ̀ rí ń lé wa mọ́ títí tí ó fi kú tí ó fi tẹ́rí gbà sọ ń gbúdọ̀ rí sàkání mi mọ́ o. So ti gbọ́, dákun bá wí bẹ́ẹ̀ fún.
Sọ̀ǹgbọ́n bá wọn àránjú jẹ̀kọ̀ ọ̀bùn rẹ̀, olórí ibu rẹ̀, ọ̀bùn rẹ̀ tún dẹ́kọ̀ rẹ̀ kéré. Ó dáná mọ́ ọ lọ́lẹ̀ yín, tó o bá tún rí mi lé yín kó fìkàrẹ́ mi mú. Àìwí bá wọn, ó ṣe sùúrù ni, èṣù ló fẹ́ kó sí yín láàrin. Èṣù náà lẹ mọ́ ń rí purọ́ mọ́.
Tó rẹra mi. Fojú sọ, afẹnusọ, àfi gbogbo ara sọ, ó tiẹ̀ ṣe sí wọ̀nà bí mo wà, kí ló dé? Ó gbówé àwọn àgbà ni wípé ọsàn tó bá rí gbajúmọ̀ tí ó bọ̀, ẹyẹ oko lásán ni ó fi mu. Ta ni ó rèé mi Àlàbí Adéẹ̀yọ̀ tí ó lóhun òrọ̀kùnrin tó jẹ́ pé iwájú mi báyìí ọlá ni, ẹ̀yìn mi báyìí owó, gbogbo ẹsẹ̀ mi wúrò òun fàdákà ni. Àbí àìnà.
Gbẹnu orí burúkú, ẹnu òfò, ẹnu orí ibú rẹ kò gbé sọ̀hún. Mọ́kànjú sẹ́mi o, tó rira tó lè bá sọ̀rọ̀ òun ni o tètè mọ́ bá sọ̀rọ̀. Ìwọ rádaràda àbí kí náà porúkọ rẹ Àlàbí. Ìwọ tó ń bá tiẹ̀ lẹ́ran oníwo kan nípa ṣébi ti gbín ni olórí ibú rẹ ń gbọ́ mọ̀ pé o fẹ́ fẹ́ bìnrin lábúlé, o ò gbọ́dọ̀ lọ́wọ́ àwọn sàwáwù rẹ, àwọn tẹ́ ẹ jọ jẹ́ déédéé kó o lọ kọ ní sọ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ní kó lórí ibú olòṣẹ́ lẹ́nu yọ̀.
Ó ti dáa, ẹ ṣe nǹkan tí wọn ó jẹ òun ni ò jẹ ń gbọ́n. Bí wọ́n bá sọ bẹ́ẹ̀ tó rera mi mo jẹ́rìí, tó rera mi ò lè sọ bẹ́ẹ̀, àbí tó rera.
Alábí, ọfọ kẹtẹ mi.
Tó rera kò rí bẹ́ẹ̀, mo ti bọ́ sáwàdà ní. Tó rera
olórí ibú.
Ojú mi o, ojú mi o, yé mo kú o. Ojú mi o.
Sọrí nǹkan wà lórí mi.
Mo mọ̀ dáná.
Mo jà sí bá já lọ rè. N tó jẹ ló yọ. Já lọ. Ó dáa náà.
Tèmi bá mi o. Ojú mi.
Irú ayé wo lèyí o?
Tèmi bá mi o.
Tá ń wọlé ọ̀sán gangan.
Tèmi bá mi.
Ayé ẹ̀ ṣe yí tán.
Ojú mi o. Tèmi bá mi. Ọlọ́run tèmi bá mi. Ojú mi o.
Bàbá o, bàbá o. Bàbá èmi wà ní ẹ̀.
Bá mi.
Àlàbí Adéẹ̀yọ̀.
Bá mi, bá mi.
Àlàbí Adéẹ̀yọ̀.
Ó bá mi.
Tá ń ṣe ọ báyìí?
Tó lera ni bá mi o. Tó lera ni o.
Tó lera ló ṣe ọ báyìí?
Bẹ́ẹ̀ ni bá mi.
Kí lẹ̀ dàpọ̀, kí lẹ̀ jọ ń fà?
Bá mi, mo pàdé rẹ̀ ní. Mo bá sì ń bá ṣàwàdà, kété rẹ̀ bá ó bá ṣèṣì jábọ́, bó ṣe gbégi bó ṣe nà mọ́ mi lójú nìyẹn.
Ló sojú rẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni bá mi.
Ọmọ Ògúnyẹmí ló sojú rẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni bá mi.
Bàbá lónìí sóògùn kàmọ́ fúnra rẹ̀ ni tí ó jẹ́wọ́ ní ọmọ béèrè. Wọ́n jẹ́ wọn mọ̀ pé iná ni mímọ jí mo múra ogun kólekóle, wèrè pé ní mímọ jí mo daṣọ ọ̀jà bóra. Èmi wèrè pé tí ò níbi kan àgbá mú tí mo fi gbogbo ara gbóyàn. Sonúlé. Máa wọlé bọ̀.
Bá mi.
Wọlé, ẹ bá mú wọlé. Ẹ bá mú wọlé. Ah! Ògúnyẹmí o. Ọmọ mọ̀kan kísà ni yọ o. Ọmọ pé mi ni wèrèpè tí ò níbì kan àgbámú tí màá fi gbogbo ara jóyàn fàìfàì. Iná ni mímọ jí mo múra ogun kólekóle, wèrèpè ni mímọ dí mo daṣọ ọjà bóra. Ìkòkò ní gbẹ̀yìn kó gbomi kó tún gba tuntun, èmi mo wí bẹ́ẹ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kéèyàn ó sì dájú kó sì fọ́ ọmọlàkejì rẹ̀ lójú báyìí. Ọ̀dà.
Èmi ti mọ̀, mo ti mọ̀, kò síjọ́ tí mo rán sẹ́nu ilé yìí bí ọba ti tí Ọlọ́run bí ṣe rí inú. Ńgbà mo ti pè ọ́ láàárọ̀ ìpè wá lóòdò tó o ti fapá jánu tó ń bára rẹ̀ jà láì ṣe ibi tó ń lọ tó ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dí àti irun mọ̀ pé ibi tí ó yọrí sínú o ti fọ́ kété ojú rẹ̀ ti mọ́. Sọ yìí orí báwọn ìwọ ń tiẹ̀ àìná, ṣé ẹ̀yin bára yín sọ̀rọ̀ ni àbí ẹ̀yin gbọ́ òdodo ọ̀rọ̀ lẹ́nu ara yín? Ṣé?
Bí wọ́n ti ṣe tí wọ́n báyà rẹ̀ jíṣẹ́ nù, àbí kí láǹfààní ọ̀rẹ́ tẹ́ ẹjọ́ bára yín tẹ́ ẹ bára yín sọ̀rọ̀ ògidì ọ̀rọ̀? Mo sábà bí wọ́n ti báyà rẹ̀ jíṣẹ́, àbí wọn ò súnmọ́ yín tó wọn mọ̀. Lẹ́yìn ìgbà tó bá lọ ta tán, tó o dáná ọbẹ̀ tán, ó gbélùbọ̀, ó gùn, ó roka. Bẹ́ẹ̀ bá ti ń jẹun tán, tó ń gbégbó oúnjẹ lẹ́bàá yìí, ó gbégbá iṣu, ó ń kiri lọ́nu. Ọ̀rọ̀ tiẹ̀ kọ́, ẹ sì lẹ́yìn bára yín rìn, ṣé wà nù?
Ẹ mọ̀ bínú, ìyá wa. Ṣé ẹ mọ̀ pé mi nìkan kọ́ ni ìyá mi bí?
Ọ̀rọ̀ rẹ̀ yé mi, òun nínú ẹ̀bù òun la bunú. Ṣé ọmọ tó bá pọ̀ lọ́wọ́ ìyá ẹ̀ nìkan ní jíṣẹ́? Èmi ọ̀tọ́rọ̀ ọmọ lọ́wọ́ ọ̀pẹ mọ̀tọ́rọ̀ ẹ̀ lọ́wọ́ igi bóòlù ṣe mú jíṣẹ́ fún ìyá mi.
Ó ló ń bá wọn sọ ọ, ṣọ́ra kó o fi wọ́n lẹ̀, má jẹ́ ọmọ kan ó ṣe ọ́ léṣe. Tó rira ẹni ń bọ̀ ọ lọ́hùn, ẹni ń bọ̀ ọ lọ́hùn kọfẹ́ di tiẹ̀ ná. Ọ̀gbọ́n bólórin kan ti kọ́ àní ọ̀fẹ́ di tiẹ̀ ná, ọ̀fẹ́ di tiẹ̀ ná, ìdí rẹ̀ ròdòròdò tó ń gbé rọjà, ọ̀fẹ́ di tiẹ̀ ná, yọ bọ̀ délé ọkọ ẹ̀. Wo ìwọ àyìnà ń tiẹ̀, wọ́n wà lẹ́yìn wọn àfi ọ̀sùn bàbá rẹ̀. Tó o bá ní jẹ́ kọ́mọ mi ó gbádùn yín, gbọ́dọ̀ jọ rí yín.
Nsọ bàbá ẹ̀yà tó bí máa ṣẹ́ àwọn tí wọ́n fojú sunkún tí wọ́n fi ara má gidi o, má pe ògidì kankan lórí tata adé yìí bọ́ sí yàyí.
Eléwo lè ògidì ògidì olú èyí sì kí ló dé?
Ó di adé.
Alábí.
Wọ́n wá ń pè lọ́ba, ó múrùkẹ̀ lọ́ mọ́ pàdánù sẹ́rí. Ó ń bí pé kí ló ṣe lójú àbí ṣé wọ́n náà ti lójú rẹ̀? Ọmọ yín ni ọmọ òsì, ọmọ òfò àbí ìpabẹ́ tí ó rìn sọnù ńlọ́fọ́ mi lójú báyìí.
Ẹ ẹ
Àjà
Bọ́ọ̀bẹ̀
bá mi kí ló dé?
bàbá fa.
Kí ni táwọn ṣe tá ṣe pẹ̀ tó bá ń kí ni tó bá ń kí lè ṣe fún yín? Nítorí ṣẹlẹ̀ ní kẹsàn ẹ sì ń gbèsè pé ọmọ tèmi ò ní wá gbọ́kọ̀ tì ní kú kí ni fojú sunkún ọmọ kí ni tó lè gàn?
Èwo ni wowowo bí ẹ̀rọ ògì?
Ẹbí mi lẹ́ẹ̀kan sí. Nítorí àyè kẹsàn ọmọ tèmi ò ní sọnù ní fojú sunkún ọmọ o. Ṣó ti yé ní tó ṣẹlẹ̀ gan ni kẹsàn?
Kí n sọ tó ṣẹlẹ̀.
Ẹ ṣe.
Sọdá kọ́ mọ́ jáde lé kó gbójú méjì, odidi ojú méjì kó gbé jáde lé, kó wá gbé ojú kan àtààbọ̀ padà wá, kó wá jẹ́ pé kinní láwọn ìgbẹ́kùn yín lọ́ fọmọ mi lójú. Ṣé ẹni bó ṣe yọ ọmọ yìí?
Yóò sá ní tó ṣe kó tó rí bẹ́ẹ̀, yóò ní tó ṣe kó tó di pé wọ́n yàrá wọn lójú.
Ṣé n tó ṣe lẹ́ẹ̀bẹ̀rẹ̀ ni àbí n tó dé tẹ̀ yọ lójú?
Ṣé ìwà ni wọ́n ń tọ́ sí ẹni tó kó tó di pé mọ̀ sòdì ọ̀rọ̀ sọmọ tèmi? Ọmọ mi ò ní sọnù, wọn sì ní fojú sunkún ọmọ, Ọlọ́run ò ní jẹ́, ọkọ òní sọnù, mi náà ò ní sọnù.
Ẹ má dáwọ́ ńgbà tá a lọ lọ́nà odò ní àwa nọ́gbà tá a sì ń lọ, ó sì fi ọwọ́ ó sì.
Igi ni ó wò ó pọ̀, igi ni ó wò ó pọ̀.
Ẹ má ṣe pé fọmọ lọ́mọ tó bá ṣẹlẹ̀ ní ẹjẹ́ wọ́n wí. Ẹ má ṣe pé fọmọ lọ́mọ.
Ọ̀dà ìwọ sinmi, kí ló ṣẹlẹ̀?
Ìyá mi kò rí báwọn o. Ó pàdé mi lọ́nà odò, ó lóun ọ̀fẹ́ mi, mo sì wí fún pé wọn ọ̀fẹ́, pé mo ti lólùfẹ́ tèmi. Mo ní ẹgbẹ́ ń bígba àbájúmọ̀ ṣe pọ̀, ó wá fọkẹ̀tì omi mi. Wọ́n á ní kí n mú kí n fi alẹ̀ mọ́lé bá lójú ìyá mi.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ ọmọ tí ó rìn sọnù? Ṣé ẹ gbọ́?
Ò ní sọnù, kí ló náà fọ́kẹ́tì omi rẹ̀ sí? Ọmọ mi ò lọ́nà ní jẹ́ bí ọtí ò ní sọnù. Ẹ ti rí abẹ́ni tó fẹ́ ní tọ́jà ni.
Má bínú. Sọ ọgbọ́n tí.
Gbé gbogbo ẹnu ẹ sọ́hùn, gbé gbogbo ẹnu ẹ sọ́hùn. Èpè dá lẹ́nu àgbàlagbà, ẹni tó tó ọba sọ̀rọ̀ ní bọ́ sọ̀rọ̀.
Tó bẹ́ẹ̀ ní bá sọ̀rọ̀.
Ibi wọ́n bẹ̀ mí lé bí ẹ bá ṣe pé wọ́n bàjẹ́.
Ọjà wèrè.
Ọlọ́run ò ní jẹ́.
Ìbàjẹ́ rẹ
Ọjà wèrè.
Ọlọ́run ò ní jẹ́.
Àjàyí gàràgàrà rẹ ń pọ̀ jù.
Ògùn ọ̀tẹ̀.
Ṣé mo yẹ títóbi tó tóbi hùn ìmọ̀ tàn jẹ àbí?
Èmi lè fún yín lórí.
Ẹ wá súnmọ́ kẹ́pẹ́ nù.
Ọpẹ́ kọ́mọ rẹ̀ ó tó fa lójú kò tí ẹ tí ì pàdé.
Ẹ súnmọ́ kẹ́pẹ́ nù.
Ọmọ yìí ó rìn sọnù.
Ọlọ́run ò ní jẹ́, ọmọ yín ò ní sọnù.
Ẹ ní rí mọ́. Bọ́bá ní lẹ́kọ̀ọ́ ní délé.
Ọmọ mi
Ẹ ní rọmọ ọmọ ẹ ní rọmọ yín mọ́.
Bọ́bá lóko kò ní dóko.
Ọmọ yín ọ̀rọ̀ kòkò ní lóko.
Torí pé àlọ́rẹ́
Ọmọ yín ọ̀rọ̀ kòkò ní lóko.
kan
Ṣé ń gbọ́? Ṣé yín gbọ́ tí bàbá mi ṣe pè? Ṣé ń gbọ́?
Mọ́nu wá.
Ṣé yín gbọ́?
Mọ́nu wá.
Bàbá mi ṣe pè.
Mọ́nu wá.
Bó sùn wo ná, ó fẹ́ yàwó méjì ìfarẹ̀mọ́ ẹ̀. Ìyá òkó bó sùn wo ná, ó fẹ́ yàwó méjì ìfarẹ̀mọ́ ẹ̀. Ìyàwó sùn òkó bó sùn látàná ó ràkúndé ó fẹ̀jú kankan.
Èmi náà ń kọrin bú àbí? Ṣé èmi ni wọ́n kọrin bú? Mo ní wọn ò fẹ́ ọ, ṣé tipa wà ń bẹ̀ ni? Ṣé tipa ń bẹ̀ ń bẹ̀ ni? Àbẹ́ òlọ́run kú ọ̀là parọ́ òkú sí? Wọn ò fẹ́ ọ, kó lọ rí wọkọ̀ tiẹ̀ síwájú. Ṣé dandan náà fífẹ́ yàwó ni?
Dandan ni, ó di dandan kó o fẹ́ mi ni. Wòmí, ọ̀fẹ́ ọ̀fẹ́ ọkọ̀ ọ̀fẹ́ ni. Bó ṣe ń wo ọ̀fẹ́ rẹ̀. Ẹ ti ẹ̀dá kẹ́túláàsì ni ó fi fẹ́, ó fẹ́ wọ́n ló sanwó orí ẹ̀.
Ẹ fi tipa ẹ fi mú wọlé mi ń gbà wọn.
Wọ́n ló tiẹ̀ fẹ́, ó di dandan kó sanwó orí rẹ̀.
Ẹ fà wọlé mi tipa ń gbà wọn.
Ẹ dúró ná, ṣé dandan lèèyàn fi fẹ́ yàwó ni? Ṣé tipátipá lèèyàn fi fẹ́ yàwó? Ó lóun ò fẹ́ yín, àbí dandan ni? Ẹ bó bá wá kì yín mọ́lẹ̀ ní ìsìn tó lù yín bí ẹ ń lu bàrà, wọ́n lọ ọmọ ètún ti dé, wọ́n níbi tí í ṣe nù, wọ́n mọ̀ sùn kíkiri, wọ́n mọ̀ sùn kúkiri àdúgbò. Nsòńlé nsòńlé mọ̀wulẹ̀ dán ló mọ̀.
Ṣé wọ́n ò jẹ́ lówó ni?
Ǹjẹ́ lówó náà, òṣùpá kẹta náà ni tí mi ò tí ì fọn lówó. Ẹ ti káàdà àwọn tí a ń lọ nù.
Irọ́ wọn ò ní lọ. Sọ̀rọ̀ lọ́wọ́ àsọjáde. Ẹni ó níyàwó tó bímọ ń bẹnu wọn. Òṣùpá 8 lọ bá jẹ wọ́n. Kí à ń tèmi báyìí gan? Kí ló fẹ́?
Bàbá, Ẹ yá mi lówó kí n fún ọ, tí má tètè fún ọ torí òjò ẹ̀sẹ̀ rò ni. Ẹ̀gẹ́ tí wọ́n bá ti bá ń gbẹ ẹ̀gẹ́ wọn tán kán máa lọ.
Ìrìbá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ọjọ́ kan. Èèyàn Ọ̀yọ́ ló tán ní ìsìn àwọn bùkátà kan rán dandan lọ́ọ́ máa gbọ́. Lè máa lọ́ ọmọge àdúgbò kì í ṣe ọlọ́mọ fẹ́yàwó.
Mi ní ṣe bẹ́ẹ̀ bàbá mi ní ṣe bẹ́ẹ̀.
Ó tiẹ̀ dáa bí mo ṣe bá yín o. Ẹ dákun, ẹ kú kalẹ̀ bàbá ọkọ mi. Ẹ dákun torí Ọlọ́run. Ẹjọ́ ọmọ Adépèrè mo wá fi sùn yín o. Èmi àti Súnkànmí lọ oko. Àwa ń tòkó bọ̀. Wọn wàá mọ̀ pé mi ń bọ̀ lẹ́yìn. Wọ́n wá jáde sí Súnkànmí. Wọ́n wá ní yóò kó bó fowó jóná. Kìí sì ṣe pé bóyá kinní. Ẹ wá wo ohun tí ń ta wọ́n láà o. Torí ọmọ Àdùnní tọmọ mi ọ̀fẹ́ mọ́. Torí ọmọ Àdùnní tọmọ mi ọ̀fẹ́ mọ́ ní ta wọ́n láà o. Wọ́n wá dà wípé kò rí ní tí ó fowó ṣe. Ọfẹ́ owó ìyá òkòbó fẹ́ yàwó méjì fàárẹ̀ mọ́ ọmọ rẹ̀. Ọwọ́ òkòbó wá ìyàwó sùn, òkòbó wá ranjú kankan ń gbà lẹ̀ mọ́. Ẹ dákun, mo fẹ́ jó ẹ̀yin mo wá sọ fún o, mo fọlọ́ǹbẹ̀ yín o. Ẹ dákun o, torí pé ẹ ti ní mọ̀mọ́ ọjà lẹ́yìn yín mo ṣe wá sọ fún yín o.
Ẹ jẹ́ lọ rán ṣòkòtò ìjà bí ẹ̀rì ìjà lọ́sàn-án. Gbọ́ kí n tèmi báyìí àgbàbí sẹ́mi mo ní wọn máa kọrin bọ́mọ ẹ̀ ní.
Ẹ̀yin bàbá, tá ẹ bá rí Súnkànmí, ẹ pè ó ti ga tó mi lẹ́nu. Ẹ bá a sọ̀n tí dòótọ́ ọ̀rọ̀ kó náà ń fẹ́ ìyàwó. Ọjọ́ ń lọ́nu, ilẹ̀ ń sún ilẹ̀ mọ́, ọlọ́jọ́ ń kájọ́ ẹ̀dá gbàgbé.
Ẹ ṣe gan-an, ẹ̀dá nìkan kan gbàgbé, ìwọ gan-an gbàgbé. Ọba lọ́mọge wá fà fún Súnkànmí tó ti gbọ́ ǹlẹ́ o.
Èṣù láàlú ògiri òkò, ọ̀bẹ ẹlẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ ẹlẹ́kún. Ògúnyẹmí ló rán mi iṣẹ́ o, ó ní kí n fún ọ ní kùmọ̀ yìí, ó ní ara yún òun kọ́ ọ bá ń fi họ ara. Mo wá ní ìwọ èṣù láàlú òní gbẹkùmọ̀ lásán, ọ wá ní kí n fún ọ ládìí. Mo sì sọ fún pé wọ́n èé jáde, ó ní kò sí nǹkan tó ṣe bó ń bá fún ọ ládìí, ó wá ní kí n fún ọ ládìí. Wá ṣẹlẹ̀ tètè báyìí kọ́ lọ rè bógun Yẹmí o, kọ́ lọ rè gba ẹ̀mí rẹ̀ níbi tó bá wà. Kógun Yẹmí ọmọ wípé ẹni ọba ní kí làá ṣe làá ṣe é fún. Àdí ọ̀hún wá rèé o. Tó agbájé ṣògùn, agbájé ṣògùn, agbájé ṣògùn, ọlọ́ba odò adé oróko, gbogbo ẹyẹ ló dáríjọ tí wọ́n kọ gúnugún, àtìsín àtìkòrò wọ́n dáríjọ wọ́n kọ kọ̀ǹkọ̀ lódò. Ńjọ́ tó ní bá sunmí ẹ̀tàn báyìí ní kọ́ káyé ọkọ̀ Ògúnyẹmí lónìí o. Ṣìṣe ṣìṣe ní mẹ́wúrẹ́ tí fi ṣọkọ ìyá ẹ̀, ṣìṣe ṣìṣe ní bàgùtà tí fi báyà rẹ̀ lò pọ̀. Kí ṣìṣe ṣìṣe kọ́ bá Ògúnyẹmí lónìí o. Gbogbo ibikíbi tó wà kọ́ lọ́ba kọ́ bá ń gbẹ̀mí ẹ̀. Èyí tí mo wí lónìí yóò ṣe kò ní ṣàìṣe torí pé tí akẹṣẹ ní í ṣe láwùjọ òwú, tìjí mèrè ní í ṣe láàrin àwọn ẹranko. Èyí tí mo wí lónìí báyìí wí ayé ló wí kẹgbẹ́ ọ̀run ọgbà ó di tó àbálá èṣù. Ayọ̀dà báwọn bí kún ló lóko bí tàkúté ni ẹnu rẹ̀ láwa. Èmi mọ yára ògún sì gbè mí nínú wọn lẹ́ni ọ yára lògún gbè. Ọwọ́ àmọ́ ọmọ tèmi ọmọ rẹ ọfọ lójú. Mo tún wá bá ẹ wá ní kí ni n ó ṣe. Èèyàn tó bá ní kí là á ṣe là á ṣe fún. Èmi mọ sọ bẹ́ẹ̀.
Ìfura lóògùn àgbà. Dúdú níjọba ńlẹ̀ mọ̀ dúdú, rẹ̀rẹ̀ níjọba ńlẹ̀ mọ̀ rẹ̀rẹ̀, kò dúdú ọ̀rẹ̀rẹ̀ níjọba ńlẹ̀ mọ̀ kẹfun. Kí dúdú lọ rẹ̀rẹ̀ lọ kí mọ́lẹ̀ òde ìwọ́dà. Èsì láàlú òkìrì òkò. Ọ̀bẹ́lẹ́kún sunkún kẹ́rù ọ̀bẹ́lẹ́kún, ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn èé ṣe.
Àjàyí ògidì olóró ni gbẹ̀mí rẹ wá.
Irọ́ ni, igbá ni wọ́n pa ẹnìkan yìí pàwọ́, ó ṣe èèwọ̀ torí ẹ̀mú ìmúrin tì lágbẹ̀dẹ, àbàwọn gbọ́dọ̀ bá nǹkan tì. Ó yá padà.
Lónìí ni wọ́n pọ̀.
Ó parọ́ rẹ̀, ó parọ́ rẹ̀, àgbéró àgbéró ni kú gbọ́wọ́, àgbétì ṣìgìdì gbédà gẹ́gẹ́ lọ́lágẹmọ́ gbọ́wọ́ ọjọ́. Ó yá gbé dúró bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Àbí òun lábẹ́ àbáwọn gbọ́dọ̀ bá nǹkan tì. Yìí ṣe ọwọ́ ayé ọmọ gbọ́dọ̀ ká mi, kápá ọmọdé máa kági òsì, apá ọ̀tá ò ní ká mi o. Bí mo ti lálá nǹkan, ẹ̀rù bà mí, mo gbọ̀n jìnnìjìnnì, mo fẹ́ lè máa tọ̀ ara.
Bàbá tó rira, Ẹ dákun, torí ẹ lọ, mo fẹ́ bẹ̀yìn lẹ́bẹ̀ẹ́ kan. Láyé láyé yín, ní ayé ní ayé yín, tẹ́ ẹ bá tún láàlá dáadáa báyìí, tẹ́ ẹ bá tún pè mí kalẹ̀, tẹ́ ẹ tún lọ fún mi. Gbàdúgbàdú gbọ́ àgbàdo lóyún àti ẹrù òbè mi. Ẹ̀yin lè wà látẹ̀ lámbà. Ẹ gbà mí, ẹ̀yin lọ́lẹ̀ ọkùnrin ẹgbẹ́ yín kan yá máa halẹ̀ mọ́ ọwọ́ á ní èmi o, èṣù sí ọ. Bó bá jẹ́ mi bá ní ṣọ̀gbọ́n ni màá sí ọ. Ìwọ ní lójú àlá ń bọ̀ jẹ́ pójú ayé gan bí dìde mìíràn níbí kan ní àmọ́ tó ń bẹ̀rù ọkùnrin ẹgbẹ́ rẹ bí wọ́n ṣe lójú àlá hàn ìwé ẹrú ìbọn ìbọn dẹ ló pera rẹ kó yìnbọn fún kẹ́mù kó kú dànù. Ọba jẹ́ pé inú gbọ́dọ̀ bá wà ní ọba rí ẹ̀yìn ìgalà ọmọ sakọ, ọba ọmọ ẹranko ọmọ sakọ, ó sì bẹ̀rẹ̀ lọ́kùnrin ọkùnrin ẹgbẹ́ rẹ kan ọmọ àlọ́jú kankan ìwọ̀n àhálẹ̀ mọ́ ọmọ àwọn olójú. Ọmọ ṣe o, ẹ bọ́ lẹ pera yín.
Ẹ mú ẹ kì mọ́lẹ̀, ẹranko bẹ́ẹ̀ mà kó rẹ̀. Àjàyí náà ló pè ló ọ̀kan sára. Àjàyí èèmọ̀ ṣèyàn bẹ́ẹ̀, àmọ́ bó ti ń wò mí èmi náà wòran. Ẹ wọ́n ní jùrùbébé jùrùbébé bẹ́ẹ̀kúté ilé jùrùbébé ológìní ọ̀fẹ̀sọ̀ mu ẹ̀sọ̀ níwọ̀n èèmájà yìí ìwọ Fèmí rẹ̀ lẹ̀.
Ẹ̀yin bàbá tó lè ra lápò ara rẹ ló fèrè lọ́sọ̀ yóò sí eyín lápò ara rẹ ni sórí Àjàyí hùn ní tiẹ̀ ní o. Wọ́n fojú ẹ̀ rí mọ́ bọ́ yọ ọmọ gbà ọ Àjàyí ọmọ gbà pọ̀ pẹ̀lú òbí kan tí ń jẹ́ ìyàtọ̀ rẹ̀ rà.
Wo ń ọ̀ràn sájà yìí o, ń ọ̀ràn ń ṣẹ́ o, Fèmí rẹ̀ lẹ̀ o, èmi lọ́sẹ̀ kọ̀ṣẹ́ o, Fèmí rẹ̀ lẹ̀ o.
Ìyẹn àpò ara tiẹ̀ lọ sọ yún sí. Bàbá tó rà ọ sọ yún sápò ara rẹ, ọ sọ sápò ara tèmi. Tèmi tí ń wọ́n ṣe ibẹ̀ nù mí ó kọ́ tá a sọ ọmọ ẹni inú ẹni ní gbé kọjá ní tèmi ọ̀sán fún mi.
Ọjà kò bú ẹ bá ń wá omi.
Kò ní pẹ́, ẹ dákun.
Ẹ ẹ̀bẹ̀ kí lẹ wá ń bẹ̀ mí ní ìsìn?
Ẹ̀gbọ́n wa, ẹ mọ̀ pọ́rọ̀ fẹ́ bí àdánwò ẹ náà lẹ máa ń pòwe pé tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Ẹ wá wo bọ́kànrin ṣe ń fáwọn tí ò bá lọ orí lè máa fọ́.
Mo mọ̀ dáràn lọ́wọ́ yín o. Ohun tẹ́ ẹ̀ ń sọ fún mi nísìnyí ni pé kó múra ní òru yìí, kó múra mọ́ lọ ìlú olóòkan bí lè ṣe sú yìí nítorí obìnrin kan èmi ò lọ́wọ́ sí i, òyìn lè gbà o, bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ̀gbọ́n mi, ẹ bó lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Ẹ dákun, ẹ̀yin náà mọ̀ pé ó ti tó ṣùpá 3 tí mo ti rí torí ra gbẹ̀yìn. Ọkàn mi sì ń fa sọ́dọ̀ rẹ̀ nu kí n yọjú sí wéré kí n padà ní. Ẹ dákun fọlọ́mẹ, ẹ sì bá ń dọ́gbọ́n sí torí mo pé bàbá lè wá wò ń lóru. Ẹ bá ń dọ́gbọ́n sí bá ṣe ń ṣe òun kókó bẹ́ẹ̀. Ẹ dákun ẹ̀gbọ́n mi, fọlọ́mẹ.
Ọjà o, èmi ò lè gbà, kò lè ṣeé ṣe.
Ẹ̀gbọ́n mi, ẹ gbà délẹ̀délẹ̀, ẹ gbà.
Àní ilé gbà.
Ẹ̀gbọ́n mi, sẹ́ni tí n bá lọ yóò dùn mí gan o. Àmọ́ ẹ rántí o, ọ̀pọ̀lọ́ nígbà mi gbẹ̀rù ni o, kémi náà gbọ̀ngbòjò ni o. Ẹ rántí o, ẹ rántí pé mi náà mo ti ṣe fún yín rí o, mo ti ṣe fún yín rí o.
Níbo lọ ti ràn án lọ́wọ́?
Ìràn ẹ́ lọ́wọ́ níjò ni.
Lọ́dọ̀ ta ni?
Ọmọkùnrin tó wá wá níjò ni tí bá mi ta ní bèrè tí mo lé mi ni. Ṣé ẹ̀yin kọ́ ní bèrè ni?
Ta ni?
Baálé ò wá wáyìn.
Ta ni jẹ́ baálẹ̀?
Kúdà èso.
Ṣé baálẹ̀ lórúkọ rẹ̀?
Èmi ò máa rò.
Tí wọ́n ló fi joyè alẹ́ rẹ̀ ọmọ dá o wo lórí ibú yìí. Ẹ wo ìjẹ ẹ.
Ẹ̀gbọ́n, ẹ má bínú. Wọn sọ bá sẹ́gbẹ́ yẹn, orí ẹ̀ ti burú ni wọn sọ bẹ́ẹ̀ sẹ́gbẹ́ yẹn.
Ṣé èmi mo pè ń balẹ̀ ni? Bí wọ́n ló sọ àṣemọ́ṣe lókè ìbòdè ni wọ́n ṣe ń pè ń balẹ̀.
Ọ̀dà, mo ti gbọ́, ṣùgbọ́n ẹ kìlọ̀ fún o, kọ́mọ̀ pẹ́ o. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ìjàkùmọ̀ erìdì ọ̀sán, ẹni abíire èrìndì òru, tó bá ti rẹ́ni tó fẹ́ rí kó tètè mọ́ padà lálẹ́ yìí o. Ṣé ẹ gbọ́ mi?
Wọ́wọ́wọ́wọ́ ìwà tó wọ̀ dá o, ọ̀rọ̀ kọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀.
Ṣé Ṣé baálé wà wá ni?
Ọ̀rọ̀ kọ̀rọ̀ wà lẹ́nu ẹ̀. Kò sí adákẹ́.
Ara rẹ̀ ò yá ọ̀bàjẹ́ ọ̀rọ̀.
Àdàbò ilé ẹ̀gbọ́n wa, ẹ ṣeun.
Ẹ jà lọ.
Ó sọ kú sọ.
Sáàmù ọ̀pẹ.
Ẹ dọ́gbọ́n sí o.
Ń bọ̀
Ẹ dọ́gbọ́n sí o.
Wọ́n ní ẹ̀dọ́gbọ́n sí.
Orin òṣì lẹ́sẹ̀ ń ra nítorí obìnrin.
Yéwándé.
Bàbá mi.
Ẹ kú oorun. Ẹ kú oorun. Sókànmí.
Bá mi, ọmọ fẹ́ rẹ̀ díẹ̀.
Kí ló mú?
Ó lótútù mú òun.
Ẹ sì máa gbó.
Ó mu àgbo, ṣùgbọ́n ó ṣà ń pariwo ibà yìí ń dùn òun láàmú. Ibà tí ń ṣe yìí kò tiẹ̀ wá yé.
Ẹ jí mi wá lọ màgbó.
Bàbá mi mú mọ̀ jí ara rẹ̀ ò mọ̀ dágùn. Ẹ wò ó, ẹ mú sí yọnu, yóò kúkú lálàáfíà. Bí lè bá mọ yóò mu àgbo tẹ́ ẹ wí.
Bàbá mi mú sí ìyọnu, bàbá jíǹsì kò ní lè sùn mọ́.
Ó wá tí bá ti yí sọmọ rí yìí, oorun ń kọ́ báyìí.
Òtútù ń mú oògùn ẹ fi lè jó sùn kókò ní sí bá mi.
Kò burú. Ẹ̀ka ìwọ náà yìí sọmọra. Ọ̀dà ọ̀wọ́ lọ́wọ́ lè rún rí o. Lókolóko lágbàdo tó mọ tiẹ̀ náà mo tò yín sí yìí o. Àbí?
Kò ní sí láburú.
Ilẹ̀ bá ti mọ́ wáyé báyìí kó yà lọ màgbó.
Yóò mú o.
Ǹlẹ́ o.
Ẹ ṣeun bàbá yín.
Àjàbí òjì.
Ẹ pè fún wa.
Àsànjí o. Ẹ káre o.
Ẹ jẹ́ n fara mọ́ báyìí.
Yí sọmọ dáadáa. Ìwọ náà fàṣọ bó dáadáa.
Ẹ sì bàbá.
Ẹ káre o. Àsànjí o.
Ẹ ṣeun.
Ọ̀ wá sì jẹun àbí ò wá ní nísìn.
Aya mi, ọ̀rọ̀ oúnjẹ lélẹ́yìí ọ̀ tí ẹ̀ dúpẹ́ kó orí mi ná. Ọlọ́run ní orí ọ̀la rẹ̀. Ẹ̀gbọ́n mi ò fẹ́ wá mọ́ bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ẹ̀ kọ́dà àwọn ọ̀rẹ́ mi gan bá ń bẹ̀bẹ̀. Ó yá jọ wá ní àwọn náà kàn tó padà lọ́nà ni nígbà tí àwọn ẹbí wọn wọ́n á wò pé ah, wọ́n nílẹ̀ sùn ní wọ́n bẹ̀ tì jẹ́sẹ̀ pé wọ́n ní fojú kan ya mi lálẹ́ irọ́ ni.
Mo sì rí ọ, ọkàn mi balẹ̀.
Ọkàn mi gan balẹ̀, sálàáfíà sá lọ wà.
Ẹ kú ilé o.
Bàbá mi.
Lásùnkàn mi. Ǹjẹ́ ọmọlá yóò dáa fún ọ. Ojú ò ní tì ọ́.
Àṣẹ, àṣẹ.
Bàbá wa ńkọ́?
Gbogbo wọn wà lálàáfíà.
Ìyá náà ńkọ́? Ẹ kú àlejò. Ẹ ǹlẹ́.
Ẹ káàbọ̀.
Èyí tí yóò jẹun ni.
Mo ti ń bẹ̀ látàárọ̀ lóhùn ọ̀jẹ̀.
Ẹ kí lè irú ọbẹ̀ wo lè?
Ọbẹ̀ tí ń bẹ́lẹ̀ náà mọ́ afúnkórí ń jẹ.
Ìyá rẹ ti lọ sóde tó fẹ́ lọ ni.
Wọ́n ròde ẹgbẹ́jọdá wọn ló dọ̀là kan tó dé.
Lọ́wọ́ á fèyí ṣàlejò. A ò ní tìjú. Ìwọ odidi ọmọ ọdẹ, èèyàn wá sílé ọdẹ tí ó fi jẹun rè. Wo oúnjẹ rẹ lẹ.
Bàbá, ẹ má ṣe yọnu, èmi gan ò ní pẹ́ padà kí nǹkan fojú kan ní mo sì ṣe eré inú mi ti dùn.
Ó ń yẹ̀yẹ́, ọ wà lé ọdẹ ò ní jẹun. Ọ mọ̀ pé ọmọ ọlọ́dẹ ní jorí ẹran, ẹran tó sì fi panu dábàá yín èmi ó fún ọ. Kí là ń wí yìí? Yóò mo ti rí ọ kẹ́yìn. Ee, ń bọ̀ o.
Pé mò ń kánjú ọ̀nà bínú rẹ̀ sọ̀rọ̀ báyà mi.
Wo èyí náà nígbà ọba fi èyí panu ọ dábàá. Ọwọ́ àgbọ̀ má jìnnà sí mi. Mo fẹ́ máa rí ọ gbogbo ìgbà. Sọ̀rọ̀ yìí pé n ò ní ju aláyé lọ.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà ló sì jẹ́ bóun bá jẹ́ Táyé, ìwọ ó jẹ́ Kẹ́hìndé fún mi. A jẹ́ pé mo bí ìbejì nu. Bí wọ́n bá sì jẹ́ Kẹ́hìndé, òun ó jẹ́ Táyé.
Ẹ̀yìn.
Kò burú. Ẹ má pẹ́ o, má pẹ́, ilẹ̀ ṣú o. Gbèsè o, ilẹ̀ ṣú o, kárẹ̀ o, lẹ́ o. Ọ̀la ẹ̀wọ́n mọ̀ mi, ohun tó fi ṣàlejò. Ṣé èyí náà dára?
Wọ́n padà ní ìtọ́ ṣètò sọ̀n pínlẹ̀ ti sú sọgbọ́ lákùnrin obìnrin jẹ́ tètè máa lọ.
Ọ̀ jẹ́ràn rẹ ni.
Ọ fẹ́ràn ìwọ ní mòdìlé ni mo sì bínú ẹ̀ kan kì í ṣe pé bí ọ̀pá mi o, àmọ́ torí pé n ò fẹ́ sọ ẹ̀gbọ́n mi lẹ́nu, mo fẹ́ tètè délé torí báyìí báyìí mọ̀ bí wọ́n báyìí mọ̀ àti ránjọ́ mi yọ̀ lé o.
Odò èwo ló tún ń lọ? Ebi wo ló ti wẹ̀ tó o ti sojú rekete yìí?
Ẹ kì í ṣe bẹ́ẹ̀, àrí ìkẹ́lú ní ìsìn lodò lọ́wẹ̀ àbí mo parọ́ ò lè sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni ìyá wa, ẹ wo àwọn ọmọ abẹ́lẹ́rọ̀ wọn máa ń dáyàn lọ́nà. Nígbà míì wọ́n lè fẹ́ gba kété lórí mi, ìgbà míì wọ́n fà mí láṣọ. Ẹ wo ìgbà míì gan tí èèyàn bá ń wẹ̀, wọ́n á mọ yọjú wòyàn, máa mọ wá faṣọ bò báyìí, máa mọ faṣọ bò báyìí.
Nígbà kan tiẹ̀ wà, àwọn Àkànmú àtòjò wọ́n bá lu wọn, egun apá wọn báyìí ó dá.
Tòótọ́ ni ìyá mi, ó dá bẹ́ẹ̀ ni.
Ẹ káre àríjàgbá jàfójò wòmí níjọ́ tọmọ kékeré bá peku tó bá dajẹ, tó bá pẹran tó bá dajẹ, níjọ́ bá pààrọ̀ gidigba wòmí má gbé wánú ilé mi o.
Ẹ wọn ò tiẹ̀ lọ́dọ̀ kankan lọ. Ṣé bí lóru òní ti máa yọjú wòyí bí Súnkànmí ṣe ń gbé jìjìjì táyì sọmọ lórí àyíbẹ̀kọ tí mo ní kó àárẹ̀ má gbó táyà tó lórí. Ń gbọ́dọ̀ lọ́lọ́ láàárọ̀ ìgbà bòbèrè.
Ọlọ ọ̀dọ̀ wọn ọ̀rẹ́ rẹ̀ ní ilé alápò.
Ọ̀ka rẹ̀ ó kúkú mọ́rọ́ pa.
Bá mi ń parọ́.
Láyé parọ́ bí fún ìyá rẹ̀ lọ jájẹ, ìyá rẹ̀ ní ìparọ́. Wá lọ ilé alápò ní ìsìn àti ilé ọlọ́run àti ilé oníbọn. Onímọ̀ ní kọ́ tẹ̀lé ọkẹjọ máa bọ̀ àlẹ́ ní ìsìn ní ìsìn. Tó ìtọ́ ẹ̀ gbọ́dọ̀ gbẹ.
Wọ́n ní ẹ síra lọ, ọmọ tọ́jọ́ yóò tọ́jọ́ bàbá rẹ̀, ẹ lọ rèé pè wá, tí òjò yá ẹ lọ rèé pè wá. Ọ̀dà.
Ọ̀dà yìí ní pẹ́.
Ọ̀dà.
Kọ̀tán owó mìíràn òré sì fi kò lélẹ́ sí ebi àti ẹni bóbìnrin ọba lọjà tí ò ní dé yóò wí fọkọ. Bí ti rí náà nù ńgbọ́ ọmọge bá bẹ̀rẹ̀ sí í gún oge rẹ̀ náà ó tún ta bóbó. Ọlọ́mọge gún mú inú ẹ̀ dùn bóyá kò mọ̀ pé tí ó léwu lẹ́ẹ̀dẹ̀ bàbá òun náà nù. Ọmọ lọ látàná tí èbá ṣèfẹ́ tí mo ní sí ṣé mi ó wẹ̀yìn ẹ̀ wò àwa ọ̀fọ́ lẹ́rán ò fèsì.
Síbẹ̀ náà bàbá tó rira ẹ pilẹ̀ ní sùúrù náà ni só ti yé yín. Tó bá jẹ́ pé ẹni tá a mọ̀ rí tàbí ọkàn déédéé ní ìnira nù lọ́ba àwọn a lè sọ̀rọ̀. Ṣé bọ́kàn tó fẹ́ fẹ́ tó mú wá fi hàn wá tẹ́lẹ̀ lọ́tẹ̀lé lọ nígbà tí ò sì ní irú ẹ̀ bí n tó bá dé n tó dé lẹ́bẹ̀ẹ́ tó wà rú ọwọ́ tó mọ̀ pé òun ó sàn òun ò ní wálé tí ò fi sọ lánàá tó fi sọ pọ́ bíi pé òun fẹ́ sìn lọ́nà tí ò padà mọ́ látànà ebi ń gbàgbá dé yọ sọ.
Èyí tó ń wí ní ìsìn tó bá jẹ́ pọ́mọ̀ kó ń fẹ́ mọ́bìnrin òun ọ̀dọ̀ kò gbọ́dọ̀ wàá tọrọ ẹ̀ kó mú ọ̀dọ̀ ká kúkú mọ̀ pé kò sí lọ́dọ̀ wa.
Bàbá mi ẹ̀ ǹlẹ́ o, ìyá wa.
Àná mi.
Àná mi ǹlẹ́ o.
Ẹ̀kú ọjọ́ mẹ́ta. Ẹjọ́ ń bọ̀ ní òun dà wọ́n wọlé àní bá wí kò sí ìta bá wí fún nǹkan tó yọ ọkàn ṣẹlẹ̀ ni pé bí ó ṣe lọ àga kan wà ní bó ṣe lọ lánàá tí ọ̀dà gbére tọ́lọ́ bá nìkan lọ́kàn lè ló lè kàbùkù fún bàbá rẹ̀ náà tí ó sì.
Tèmi ọkọ̀ wí fún yín ni pé bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ ti ṣetán àti múyàwó yín ẹ wá tọrọ ẹ̀ kò sí ní tèmi ọgbà lọ́wọ́ yín àmọ́ táwọn ẹbí ẹ tọrọ ẹ máa mú nǹkan yín lọ́dọ̀.
Ń bọ̀ lọ sáfù.
Ó rera. Àbíndà.
Ta lẹ̀ ń sọ̀rọ̀ rẹ̀?
Obìnrin rẹ̀, ìyàwó àbúrò rẹ̀.
Tó rera. Bá mi ló rán mi wá yìí. Látànà Súnkànmí ti kúrò nílé, ó sì dágbére pé bí lòun ń bọ̀, àbí?
Súnkànmí, eléwò ní jẹ́ Súnkànmí.
Súnkànmí ọkọ tó rera tọ́wá yìí lánàá tí wọ́n jọ síra wọn lọ́nà lọ.
Ní mo mọ̀ pé òun jẹ́ sún bóyá Súnkànmí mi ni ẹ tún wí ni. Súnkànmí ò padà sí àbàtà.
Àárí látànà.
Kì í ṣe pé wọ́n jọ wá àti tó lè ra wá sọ́dọ̀ yìí.
Síbo?
Ṣe Súnkànmí òun yín òun lọ́wọ́ yìí lánàá tí tó lè rá sí lánàá lòun lòun bọ̀ tọ́mọ̀ pé yóò sì yọ padà láàrin látànà ńlá sọ lọ́wọ́ tó fi wọlé wọn náà mi.
Ìyá yín ló dágbére pé òun ń bọ̀, àwọn orí àṣírí tó rera lọ́dọ̀ wa, àbí?
Ẹ dákun, sẹ́yìn ní lélẹ́yìí.
Ìjẹta àná.
Gbogbo àbí tí là ń sọ sílẹ̀ tó rira tó lọ náà là ń sọ nǹkan kan náà là ń sọ tó kàn mí lọ́wọ́ yìí lánàá.
Àṣekọ̀dá kéèyàn wo gbẹ̀gbẹ́ ràn, kéèyàn bá wo gbẹ̀gbẹ́ ràn yọ́mọ̀ gbọ́rùn yípo. Wọ́n ní àṣà ò gbọ́dọ̀ wọlé kó gbẹ́yẹlé, àṣekẹ́yẹlé náà má jẹ́ gbangba òde ni. Àmọ́ aago lèmi náà, èèyàn tó bá tó aago yóò gbóhùn aago. Ẹni bá fẹ́ tọ́ mi kó fọ̀pá kàn mí kó ń tọ̀ wọ́n lè gbóhùn aago. Ó fura.
Kò yé mi mọ́ ní tẹ̀ ń wí.
Ìwọ àmọ̀ pé sí Àjàyí ló jẹun àbọ̀wọ̀ gbàgbé ò fura sọ̀rọ̀ rẹ̀ Àjàyí Ògídí Olú.
Mo ṣẹ̀ṣẹ̀ rántí, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni o.
Ẹ rí Súnkànmí, ẹ rí tó rira.
Ẹ ta ní jájà yẹ jẹ́ àmọ́ olóòdó rẹ̀.
Bàbá tó lè ra, kí ni yóò wá ṣẹlẹ̀ ní ìsìn?
Tí ó ṣẹlẹ̀ n ó sọ fún ọ. Wo àná mi, wọ́n á máa ra bà. Wí fún bàbá wípé títí ìrọ̀lẹ́ ẹ̀sùn kàn mí ọkàn yìí dà. Ìwọ wí bẹ́ẹ̀ fún wọn.
Ọjà ẹ ṣàmójú ó pẹ́.
Kó o sì fọkàn ara rẹ balẹ̀.
Ẹ ṣeun o.
Kí ni tí ó ṣẹlẹ̀ báyìí, ọmọ mi ń kọ́?
Ọmọ àdá báyìí. Ẹ̀ kí la fi mọ̀ mí lọ́kùnrin? Béèyàn bá jagun kan tí ó bá jà míì mọ́, àṣe ní kíni rí. Tó bá jẹ́ pé ogun tí wọ́n jà kẹ́yìn rèé.
Ó yẹ mọ́ gún ẹ̀yin ẹni bí ẹni ìyá yìí, ibi tẹ́kù sílẹ̀ dé yìí, ó yẹ mọ́ gún, ẹ mọ́ gún. Ẹ dákun, ṣàánú wa.
Ẹ dákun, ẹ ṣàánú wa, kò sí nǹkan kan ní odó tẹni àmọ̀gún, ẹ dákun.
Sẹ́yìn lè sọ fún mi pé kò sí nǹkan kan nu rẹ̀, àbẹ́mi ní sọ fún yín pé kò sí nǹkan kan nu rẹ̀? Ọ̀lẹ ni yín, ọ̀yin ọ̀lẹ wọ̀nyí. Ó yẹ mọ́ gún, ó yẹ mọ́ gún. Yẹ yẹ
Yé yé.
Ẹ mọ́ gún, ó yẹ mọ́ gún, ẹ mọ́ gún, ẹ̀yin ọ̀lẹ wọ̀nyí, ó yẹ mọ́ gún.
Èmi mọ̀ rẹ o. Bó ṣe yọ orí náà nù, ìwọ ọmọ wa rí. Kọ́mọ́ bá a sí náà mo ṣe wá bọ̀ o. Ẹjọ́ olóòtú rẹ̀ mo sì wáá fi sùn ọ́. Ìyún bàbá Yéwándé toró tún ti bẹ̀rẹ̀ ní ìsìn tí ń fa wàhálà. Ó ní tí Yéwándé ọ̀bà rí Súnkànmí, ó ní ò gbọ́dọ̀ wọlé. Ni mo ní wá fi tú ọ létí, mo sì mọ̀ pé wọ́n ní máa gbọ́rọ̀ sí lẹ́nu.
Mo sì wá ìyìn lọ́bì kan.
Ìyá mi, ẹ dákun, tèmi ni ẹ ro bàbá torí epo jẹṣu àtòrí iṣu jẹpẹ, ṣáàdùn mi.
Tí ẹ gbọ́ mi sórí, bẹ́ẹ̀gùn bá gúnni lẹ́sẹ̀ tó sì tún gúnni lọ́wọ́, sọ̀rọ̀ pé ń dórí ìhùn bọ̀ nù.
Ó dáa náà, ìjẹ́ àlọ́.
Ntọ́ bá wí ẹ wàá sọ fẹ́mi ní ìní, torí kí n tó fa wàhálà ni mo ṣe wàá sọ fún ọ, ẹ wàá bẹ́ mi ní ìní.
Ẹ má bínú, ìyá ọmọ ìlódé ló ní ẹ lè jáde, ó sì lóun ò lè kojú yín. Torí bẹ́ẹ̀ ló ṣe wá bá mi pé kí n bóun bẹ̀ yín. Ẹ dákun, ẹ mọ̀ pé ọ̀gẹ̀dẹ̀ dúdú kò yá bùṣù, ọmọ burúkú ò yá lùpà. Ẹ dákun bàbá.
Ìyá ọmọdé yìí mọ̀ gbọ́n, ó sì lọ wárú rẹ̀ kàn pé ọmọ abẹ́ mi. Ìyá rẹ̀ ò lẹ́nu ọ̀rọ̀ wájú tèmi mọ́. Ní ẹ̀kọ́ máa gbọ́ kírú eléyìí kọ́ máa purọ́ fún mi, tètè máa kẹnu bọ́lẹ̀ máa purọ́ fún mi. Èmi bàbá ẹ ọ wàá lọ àárín ìjà o. Wọ́n lé àwọn bàbá bàbá bẹ́ẹ̀ ọlọ́ọ̀lọ́ yàn kan fi ṣe bàbá, èmi yìí ṣe bàbá rẹ o.
Bá mi kò rí bẹ́ẹ̀, ẹ̀yin náà kúkú mọ̀ pé mi ò ṣe ọmọ bẹ́ẹ̀, àmọ́ gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ń lẹ̀ yìí, Súnkànmí ló dá lẹ̀.
Kò ní pẹ́, ẹ dákun.
Ẹ ẹ̀bẹ̀ kí lẹ wá ń bẹ̀ mí ní ìsìn?
Ẹ̀gbọ́n wa, ẹ mọ̀ pé ọ̀rọ̀ fẹ́ bí àdánwò ni. Ẹ náà lẹ máa ń pòwe pé níta bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Ẹ wá wo bọ́kànrin ṣe ń fáwọn tí ò bá lọ, orí lè máa fọ́.
Mo mọ̀ dáràn lọ́wọ́ yín o. Ohun tẹ́ ẹ̀ ń sọ fún mi nísìnyí ni pé kó múra ní òru yìí, kó múra mọ́ lọ ìlú olóòkan bí lè ṣe sú yìí, nítorí obìnrin kan èmi ò lọ́wọ́ sí i, òyìn lè gbà o. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ̀gbọ́n mi, ẹ bó lẹ ti ń sọ̀rọ̀ báyìí? Ẹ dákun, ẹ̀yin náà mọ̀ pé ó ti tó òṣùpá 3 tí mo ti rí torí ra gbẹ̀yìn. Ọkàn mi sì ń fa sọ́dọ̀ rẹ̀ nu. Kí n yọjú sí wéré kí n padà ní. Ẹ dákun, mo fọlọ́ mẹ́. Ẹ sì bá ń dọ́gbọ́n sí torí mo pé bàbá lè wá wò ń lóru. Ẹ bá ń dọ́gbọ́n sí bá ṣe ń ṣe òun kókó bẹ́ẹ̀. Ẹ dákun ẹ̀gbọ́n mi, mo fọlọ́ mẹ́.
Ọ̀dà o, èmi ò lè gbà, kò lè ṣeé ṣe.
Ẹ̀gbọ́n mi, ẹ gbà. Ṣé délẹ̀délẹ̀ ẹ gbà?
Àní ilé gbà.
Ẹ̀gbọ́n mi, sẹ́ni tí n bá lọ yóò dùn mí gan o. Àmọ́ ẹ rántí o, ọ̀pọ̀lọ́ nígbà mi gbẹ̀rù ni o, kémi náà gbọ̀n gbòjò ni o.
Ẹ wá ọ̀rọ̀ nu. Ọ̀dà ń gbọ̀rọ̀ wá rí báwọn. Ìwọ iṣẹ́ pè mí. Bá mi bọ́rọ̀ ṣe rí ni o, báyìí kàṣà báyìí káwọ́ ni ọ̀ sọ nǹkan kan. Àmọ́ síbẹ̀ o, ẹlùlù lọ̀rọ̀ tèmi o. Ẹlùlù ní kàkà kó mọ́ dọ̀bẹ̀ tapá titan ní òòrùn ọbẹ̀ ọ̀tán. Èmi ọ̀wọ́ ọmọ tèmi o. A sọ̀rọ̀ ṣe sọ̀rọ̀ dànù ń gbọ́ ọmọ mi o.
Bàbá, ó dáa báwọn, ẹ yà fọ̀rọ̀ yín sọ̀rọ̀ kànìkénì tó torí ó kan tó rè é kùngbẹ́ tó ní kí ló dé tó ní ibi tó bọ́ sí ni ò dáa.
Àmọ́ bó ṣe wù ú rí, èmi ò wá ọmọ tèmi.
Mo ti jẹ́nu wọ́n wà.
Ọ̀rẹ́ mi, ojú má rí ẹsẹ̀ lóògùn ẹ̀.
Láyé ẹjọ́ ọmọ lẹ́yìn láyé tá a wà yìí, gbogbo ara báyìí lóògùn. Ọ̀rẹ́ èyí ọ̀rẹ́ ẹ̀ ǹlẹ́ ń bọ̀ alẹ́ ń lọ.
Níbo ni wọ́n náà ti ń bọ̀?
Mo lọ wò kejì mi lẹ́kùn, mo wá ń padà ní. Àmọ́ bó lẹ́ ń lọ tẹ́ wá dẹrù báyìí, ẹ̀ ń lọ fọṣọ lódò ni.
Fọṣọ. Ebi wọn náà mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Súnkànmí. Pé mi mo ṣépè fún Súnkànmí tó fi wọgbó lọ, ó sì ń ṣe bí ẹni tó mọ nǹkan kan.
Wọ́n sì lójú tọ̀rẹ́ mi, ojú òtì mi, dájúdájú òǹtọ̀ náà kò ní tìjú ni. Lábàáyé ní ká fẹsẹ̀ fẹ́ o.
Àmọ́ yóò wá tó pé kẹ́ ẹ kú omi.
Ó tó, ó tiẹ̀ dá báyìí, ẹ fẹ́ mọ́ ọ sá lọ. Ṣé ẹ rántí pé bá a bá perí ajá, á porí ìṣàsùn, á sì tún porí ìkùmọ̀ tá a fi lù ú. Bẹ́ẹ̀yìn bá tiẹ̀ fẹ́ sá lọ, ṣé ẹ mọ̀ pá yóò gbàgbé pé ẹ̀yin lè ṣépè fún Súnkànmí tó fi wọnú igbó lọ? Ẹ tiẹ̀ gbọ́ náà, sí tipátipá ni wọ́n fi ń fọkùnrin ni? Ṣebí ìrírí tá a rí àtọ́hún tá a gbọ́ ni pé ọkùnrin ní mọ́ ń lóbìnrin ká, àmọ́ tí yóò rí bẹ́ẹ̀, ẹ̀yin lẹ̀ ń lọ́kùnrin ká. Ó tiẹ̀ wá dáa bẹ́ẹ̀ báyìí o, àlọ́ rámúrámú làárí ẹnìkan ìrábọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń lọ àwọn ẹ̀wù ọgbọ́n kẹ́yìn náà ni.
Ẹ mọ̀ ṣe pé.
Ṣé ò sí lára tiyín? Wọ́n wá wá ń ka yín lára, kẹ́ ẹ wọnú ilé, kẹ́ ẹ gbẹ́rù yín, kẹ́ ẹ mọ̀ tẹ̀lé wọn lọ. Ẹ̀yin ń granú lórí fún gbogbo ẹ̀ ká dá fún yín láyé.
Ọ̀rẹ́ mi, Ẹ kò fánlẹ̀ ìfáǹsẹ̀.
Èyí ga o. Ìfáǹsẹ̀ bí àlá o. Tó o ti rí? Tó o ti rí?
Tó ní wọ́n jókòó, tó ní wọ́n jókòó, ọ̀rọ̀ jókòó lélẹ́yìí.
Èwo wà ní tèmi tó wá tiẹ̀ ní? Mo bá tèmi lọ bí mo ń lọ. Àṣàbí, mo ní kó bá gbọ̀n yìí kò tó dá mi lóhùn àbí?
N ò lè gbé nǹkan kan.
Bẹ̀rẹ̀ kó gbé kòǹso.
Ní wọn ò lè gbé, ẹ sì máa fàgbà yín fi rẹ́ mi jẹ, n ò lè gbé nǹkan kan o. Ẹ̀gbọ́n mi ẹ fi ń dà o, ẹ̀gbọ́n mi ẹ̀wọ̀ ẹsẹ̀ mi
Adìyẹ, kí ló dé, kí ló dé, kí ló ṣe fún ọ tó bẹ́ẹ̀?
Mo ní kó bẹ̀rẹ̀ kó gbàgbọ́ kó mọ̀ tó ní ò dá mi lóhùn.
Bọ́bá tẹ̀lé ọgbàgbọ́n ọ̀hún, ṣé orí ní ògbé ní àbọ̀wọ́ ọwà lé.
Gbogbo ń kí tí a bá rí kọ́ ẹgbẹ́ ọ̀yà rẹ̀ gbé àgbọ̀n. Mo ní rẹ̀ gbé àgbọ̀n.
Báàbí wọn ò lè gbé.
Rí gbé àgbọ̀n.
Báàbí wọn ò lè gbà fún kọkọjà, báàbí wọn ò lè gbé.
Ò lè gbé àgbọ̀n.
N lè gbé.
Sẹ́mi mo bí wọ́n mọ̀ yìí. Ẹbí ẹ̀kọ́ torí ẹ bú kú olórí lùlù tí wọ́n máa ń pàdé rẹ̀ ń gànà torí ọmú àyà tó ọmú bu egbére tó gbé àyà wọn torí ẹ ni mo ṣe ń bọ́ sọ̀rọ̀ gbà mí. Ẹ ọ̀yà gbé àgbọ̀n yìí. Mo ní kó gbé. Ọmọ tí ọba gbọ́.
Kí ló fìbọn ṣe?
Wọ́n padà nù ní ebi mi mo bí. Kó fún gbẹyẹ jáde. Ọmọ téèyàn bá sọ̀rọ̀ tí ọba gbọ́ bẹ́ẹ̀ bá padànù sí kò lè wọ̀. Sẹ́kọ̀ọ́ dájú kọ́ wá sẹ́ńtà kí wọ́n padànù kọ́ dẹjọ́ sọ́ńtọ̀ lọ́rùn. Èmi mo bí nǹkan mi. Kó kó kó.
Bí ọ̀gá fayọ̀ ọ̀dẹ̀jọ́.
Èmi.
Mọ yìnbọn o.
Ọmọ wọn gbọ́dọ̀ lọ.
Bọ́ ọba fayọ̀ ọ̀dẹ̀jọ́.
Ọmọ wọn gbọ́dọ̀ lọ. Wọ́n láì fi ẹ̀ o.
Ìsòlè lọ́hùn.
Wọ́n bọ̀ jà o.
Ìsòlè lọ́hùn. Sásòlè lọ.
Wo má jẹ́ padà wá bọ́ ọ́nú ilé yìí o.
Má jẹ́ padà bọ́ ọ́nú ilé o.
Má jẹ́ padà bọ́ ọ́nú yìí o. Kò burú.
Ìjà ọ̀dọ́là.
Àgbàdá ògbó
Ẹ má jà jà.
Àjàdí òkú ìjọ̀gbọ̀n àgbàdá ògbó náà ìgbà lóòótá.
Ẹ má jà ẹ má jà para wa.
Àjàdí òkú ìjọ̀gbọ̀n àgbàdá ògbó náà ìgbà lóòótá.
Ibi erin méjì bá ń jà.
Dúró yìí.
Ìjà ọ̀dọ́là.
Àwọn ọmọ wọn ìsọmọ tí èèyàn gbójú bọ̀rọ̀ fún.
Ẹ má jà
Tó bá dúró igi. Igi. Tó bá bẹ̀rẹ̀ igi.
ẹ má jà para
Igi. Tó bá dúró igi. Igi. Tó bá bẹ̀rẹ̀ igi. Igi. Tó bá dúró igi.
Igi.
Ibi erin méjì bá ń jà. Koríko bẹ̀ ni ó koríko.
Ẹ má bínú, ojú yìí ìṣàjòjì sí a. Ẹ dákun, bo ẹ ti ń bọ̀ àti pé ta lẹ̀ ń wá gan-an.
Ìjà yìí á jẹ́ o.
Ẹ bàbá, ẹ ṣeun. Àtìlú mọ́rẹ́ àjìlá tí ń bọ̀, a sì wá rí bàbá kan tí ẹ ń pè ní Ògidì Olú onígàgàjù, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni. Kápẹ́ àwọn ọmọ tó wá ń bí náà ní ètè tí wọ́n kókó mọ̀ jẹ́ kókó ń dó, ṣé kò ní dogun?
Ẹ wo, bó bá lè dogun kó dogun, bí ó bá jíjà kó jíjà, gbogbo ohun yòówù tó bá dà á wà lé fún yín digbí.
Bàbá wọn lágbàlagbà tí ò bá tijú láti gẹ̀ẹ́sì ń kẹ́sẹ́ ni.
Ẹ má jà jà.
Ẹ̀sìn náà ò ní kọ̀ láti gbàgbàlagbà náà.
Ó bá dúró igi. Igi.
Igi.
Àwọn ọ̀dọ́ ni.
Tó bá dúró igi. Igi. Tó bá bẹ̀rẹ̀ igi. Igi. Tó bá dúró igi. Igi. Tó bá bẹ̀rẹ̀ igi. Igi. Tó bá dúró igi. Igi. Tó bá bẹ̀rẹ̀ igi. Igi. Tó bá dúró igi. Igi. Tó bá bẹ̀rẹ̀ igi. Igi. Tó bá dúró igi. Igi. Tó bá bẹ̀rẹ̀ igi. Igi. Tó bá dúró igi. Igi. Tó bá bẹ̀rẹ̀
Ẹ dákun, ẹ dákun, ó tó. Kí lẹ fẹ́? Pé ta lẹ.
Ìwọ Àjàyí ni o ti ń ṣe tipẹ́, ìkànnì ọ́. Ẹ̀rú gọ́gọ́ rẹ tó ń kásálà tó ń kóbì. Ìjọba ti ṣe tí àti káàdì ẹ̀yìn ìjọba náà ni ó fàyà gẹ́rẹ́gẹ́rẹ́ wọ́ máa lè.
Ẹ wò mí, ẹnìkan kì í gbaṣọ lára obìnrin ká tún máa wojú ẹ̀ mọ́. Ẹ jẹ́ àṣẹ wọn bọ́sẹ̀ ṣe é sojú.
Ẹ dákun o, wọ́n ní bójú bá farabalẹ̀ a máa rí mú. Ẹni tí ò sì jẹ gbì kì í kú gbì. Èmi kájà yìí, ẹ jẹ́ wọlé ń pe bàbá fún yín.
Tabalá yìí kọ́ lájà yìí. Ìwọ ló kó pàjá yọ̀ bọ́ta.
Ẹ mọ̀ ǹlẹ́ o. Ẹ dákun o, ojú yín ṣe àjòjì sí mi, ọmọ bẹ́ẹ̀ ṣe jẹ́ láti bó.
Ẹ wò ó bàbá, ìròyìn ti kàn wá lánàá wa lọ́hùn. Wọ́n ní pé nítorí pé ẹ̀yìn àti bàbá tó rira ẹ̀jẹ̀ ní gbólóhùn àṣọ, wọ́n ní nítorí ẹ̀lẹ́ fífi nǹkan bani fún Súnkànmí àti tó rira lẹ́jọ́ wọn wọgbó. Ẹ wo bàbá ńlẹ̀ yìí, ẹ kàn gbẹ̀tà lábùkù.
Bẹ́ẹ̀ ni o, torí ọ̀rẹ́ wa Súnkànmí la fi wàhálà yín lónìí. Ẹ rí wa tá a kó gàǹgà léra wa báyìí ni. Ilé ló wà ní o, oko ní o, ẹ̀yìn odi ní o, ẹ bá wa mú Súnkànmí ọ̀rẹ́ wa jáde.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, ẹ wò ó, àwọn Yorùbá lọ́bọ̀ wọ́n sọ wípé wọ́n ní bí ọbẹ̀ ọ̀bà dùn ẹnìkan ìmọ̀ kanra méwé o. Ẹ dákun, ẹ wọlé kẹ́ mú Súnkànmí bóde àmọ́ lọ ń tíya.
Bẹ́ẹ̀ ni, bá a mọ́pọ̀lọ́ bí òjò kọ̀ọ̀kan a máa ń túlẹ̀ ni. Bàbá, ẹ wọlé kẹ́ ẹ bá wa mú ọ̀rẹ́ wa jáde lẹ́rọ̀, ṣẹ gbọ́ báyìí.
Ẹ wo bàbá, irọ́ kan wa ní lónìí, bàbá ti rí Súnkànmí àní padà lọ sílùú wa. Ẹ wá já sí sùúrù, ibi ẹ fojú sí ọ̀nà ògbà bẹ́ẹ̀.
Ọ̀nà ọgbà bó. Wọ́n ti ròyìn yín, wọ́n lẹ burú. Àwọn yẹn sì múra yín wá ni. Ọ̀nà ó sì gbàgbẹ́ lónìí. Báwo bá ìlú Súnkànmí gbàdúgbàdú bu àgbàdo lọ́wọ́ yín. Ẹ̀yin ìka yìí.
À ń kì í à ń ṣà ọlọ́ọ̀mẹ́ni òkú. Ebi ẹni bọ́mọdé ọ̀bá bá ta mọ́ bá rọ̀bà rọ̀bá sì rèé bàbá àtàn ni. Ẹ̀yin ẹ ṣèwádìí wo dáadáa kẹ́ ẹ tó máa bọ̀ lọ́dọ̀ mi, kẹ́ ẹ tó pé mi mo gbé Súnkànmí. Àbẹ́ déwájú ilé mi mo kọ́ bẹ̀ pé tó èmi ni mo rán Súnkànmí wọgbó o.
Ẹ̀yin èèyàn mi, bí bàbá bá kọ̀ tí wọ́n láwọn kọ́ làwọn gbé Súnkànmí pamọ́, ẹ wá jẹ́ á máa lọ. Àmọ́ bàbá fún yín ju ọjọ́ 7 lọ o. Bó bá di ọjọ́ 7 òní tá a bá fojú kan Súnkànmí lábàá wa, tá a débi tá a sì rí Súnkànmí, gbàdúgbàdú ó mọ̀ gbowó àgbàdo lọ́wọ́ yín nù lùyìí.
Bẹ́ẹ̀ ni o, látòní lọ wàhálà ti bẹ̀rẹ̀ sí wọnú ìlú yín o. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ kewúrẹ́ bẹ́ẹ̀ lẹ́ máa gbọ́ tàgùtàn.
Ẹ wo, torí bá fọ yín pẹ́rẹ́, àwa ni o.
Ẹ̀yin èèyàn mi ò, ẹ máa lọ, ọgbàlejò ń bí lónìí. Bí àbárí Súnkànmí bí ajá pé ọgbàlejò ni, mi ò sì ní kú òǹbí.
Ẹ̀yin èèyàn mi, ẹ má dá lóhùn o. Àwọn ẹlẹ́sẹ̀ kan ẹ̀ tí ń dá yẹn, ọ̀rẹ́ ẹlẹ́sẹ̀ méjì wà ní dá sí o.
Ẹ má dá lóhùn, mẹ́bọ́n mọ̀ pàjọ kúrò lábà ni. Dákúnjẹ́ ló jẹ́.
Ẹ já lọ.
Ọmọ burúkú fi mí lé.
Àwọn àtàṣe lérí lè kà. Ìbò rẹ̀ mú wa ní.
Ọmọ ṣe o. Ìríkùrí bèbí Àbẹ̀bí. Àbẹ̀bí ń dáná, bèbè rẹ̀ ń lu lára. Gbogbo èèyàn wá sọ̀rọ̀ tí èyí láti ń wà ní wọn náà tún sọ̀rọ̀ pé òun ọ̀ lọ. Ó ṣe dúró kí n fi ọjọ́ nǹkan. Èmi lẹ́yìn wá kóra yín wá bá ọmọ ṣe inú ilé ọmọ adìẹ dẹ̀tùnú. Wọ́n bá ṣe bí àparò yóò bá yín oko lọ ni.
Bẹ́ẹ̀ ni bàbá.
Bẹ́ẹ̀ ni kí ló ń ṣe? Sẹ́nu tiẹ̀ gba bẹ́ẹ̀ ni. Sọ ṣe bí wọ́n gbọ́ gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ láti inú ilé lọ́hùn-ún tí wọ́n ní ta ni Àjàyí tó níwèé ṣàjàyí. Ọ̀wá pè mí tó tì mí sí ẹnu òkókò.
Mo ní kí n fi kí n má pa.
Ọlọ́run ní jí òfin náà, àwọn tọ́lá yìí ò ní jí òfin. Káàkóra rẹ kọ́ ọmọ lọ.
Mo rí iná.
Ó dàbí àyàkú bàtà. Ìbínú ni. Àwọn àgbàlagbà bọ̀ wọ́n ní ìgbà àpọ́njú là mọ̀ rẹ̀, ìgbà ìṣòro là á mẹni tó fẹ́ ni. Kódà ẹyẹlé àmọ́ bó ń lé jẹ, Kó bó ń lé mu kọ́ dọjọ́ ọkú ẹ̀kọ́ yẹrí. Àlàbí sọ wípé látìgbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ sóhun, ò ṣe dáadáa mọ́. Bẹ́ẹ̀ ìwọ náà ló sì mú wálé ń jò ní àná tí wọ́n fọ́ngi lójú. Èyí ti rí tọ̀ wá ṣe dáadáa mọ́ tọ̀ ń sá fún.
Ẹ dákun bàbá, ẹ mọ́ bínú o. Mo ti wí fún yín pé béèrè bá fi ní pegi àmọ́ wọn ọ̀dànù ni. Èyí náà èrìjọ́ tí mo ti ń lé Àlàbí kiri ṣe ní fi mí ìsakọ tí ń fi mí ìsakọ lójoojúmọ́. Ṣé ń gbò wá ti dá láàbọ̀ ara tán yìí ní ìwà mọ́ lé kiri? Àbí ṣé kémi àti ẹ̀ kájọ lóko ká wá débẹ̀ kátẹ́gùn ọ̀wá fẹ́ dọ̀tí sí i lójú? Ṣé èmi ní ìmú wálé ni pẹ̀lú ojú kan àbójú wo ni ó fi ríran? Ṣé ìwà gbé pọ̀n ni? Bàbá yìí lè gbé yàn pọ̀ o.
Bá mi, ó nu o, ó nu o. Ṣé ẹ mọ̀ pé mo ti ní ẹ mọ̀ pé yóò kàn tún mọ́ ọ̀rọ̀ olúwa rẹ̀ nú ni, àbí kàtìkàtì ọ̀rọ̀ òfò onísọ lẹ́nu.
Rówó pẹ̀lẹ́pẹ̀lẹ́ kan èrò wò àfìwà ń wára múrógùn òní dákòkò lu ọ̀gbádùn mi. A sọ̀rọ̀ ní pẹ̀lẹ́ tùbàtù sẹ́ni tí ó fi lójútùú dáadáa.
Ọtí ẹ̀ dá báwọn, ọ dá báwọn. Ajayi àbí kí wọ́n kó ọkọ rẹ̀. Oúnjẹ rẹ̀ jẹ́ o. Sọ ti gbọ́, oúnjẹ rẹ̀ ti jẹ́, afẹ́fẹ́ rẹ̀ ti fẹ́, àti rí fùrọ̀ adìẹ. Ọmọ tó sọ́njọ́ ní ìpè yóò rìn lọ, ó ti rìn lọ o. Sọlá ní pẹ́ gbàyà ni ọ́, ìwọ ọ̀kà ọ̀bàyéjẹ́, ẹni bí èèyàn rẹ̀ dáadáa, èèyàn ọ̀kà aláìláàánú, aláìlójútì, àjẹ́ oṣó òní sọ̀rọ̀ ìkà ìkà ọ̀bàyéjẹ́, èèyàn lásán. Ẹ ẹ sọ àbórí ẹ̀ burú ni. Tí bá tún gbọ́ hàhà tó bá súnmọ́ mi, ojú kejì yẹn ń fọ́ dànù lágbárí rẹ̀ ni. Ìwọ òpònú yìí, ọ bàbá bò òṣì, bàbá òfò, bàbá àyàtọ̀ ní ọ bá sọ̀rọ̀, bàbá ìkà aláìláàánú tọmọ tí ọwọ́ gbọ́ lọ. Gbẹ́jẹ sọ fún ẹ, gbogbo ọmọ tó ní pátápátá ní wọ́n gbọ́ lọ, ọmọ tó ní kó gbọ́ lọ, gbogbo ọmọ tó ní pátá ní wọ́n gbọ́ lọ. Ìwọ ọ̀kà àdúgbò ẹ wá wọ́n kà wẹ́rẹ́. Wá jẹ sọ fún ọ ní àbá yìí, èmi àti ẹ anítàjọfà anítàjọpọ̀ yìí jẹ́ kó ọmọ ìwọ ọ̀kà ìkọ̀ ọba yìí jẹ́. Káyọ̀ káyọ̀. Bàbá.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá yín sọ. Ṣé ẹ rí wọn ní rí bàbá ní bí ọ̀fun ti tó là á ṣe mèkè wà wàrà burúkú ní ìdágbòkò sùúrù lọ́gbà. Ẹ wàá parí ọ̀rọ̀ yìí, ẹ̀yin méjèèjì ẹ wàá wọlé lọ ní ìsìn. Ṣe ti gbọ́? O ò lè torí bó ti rálá lè bù ara kọ́ ọ wá sọ pé ni ò ní mú ọ ṣe mọ́. Ìwọ tó jẹ́ pé ìwọ náà ló mú wálé ń jò ní ọgbádùn mi, èso ní yàgbé tí yín ò ní bàjẹ́, ó sì dáa fún yín. Ẹ jèrè. Ẹ wọlé, ẹ wọlé kẹ́ ẹ lọ rè sọ gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ láti ijó ní kẹ́ ẹ rí pé ẹ sọ. Kọ́ ọ bá sọ̀rọ̀ kí n máa gbọ́ kọ́ máa ṣe yúù fúù ọ̀pá mi o, ẹ̀yìn mi, ẹsẹ̀ ń ro mí o, kọ́ ọ máa bá sọ gbogbo ẹ̀ kí n gbọ́.
Aláwọ̀ àfilélẹ̀ fún nísìn àbí bí èèyàn bá rìnrìn bojú wẹ̀yìn.
Ń bọ̀ ẹ̀ lọ.
Ń bọ̀ ọgbà lọ rí.
Ṣé wọn rántí dágbére fún mi? Ọdún Àjàyí mo ti ń bọ̀. Ọdún Àjàyí ìkà aláìláàánú, èèyàn burúkú, èèyàn rádaràda mo ti ń bọ̀. Mo rèé bá a ni mo rèé sọ fún pé mo ti ráwọ́ rèé ó sẹ́ rẹ̀ jẹ́ o. Ọmọ tó ní yóò rìn ló ti rìn lọ o. Mo wá jẹ́ kó yẹ pé tí ọmọ wọn ò bá dé di ọjọ́ 7 òní torí mo fún wọn dájọ́ fún ni. Òun fúnra lára báyìí wọ́n gbàgbé ẹ̀ ni.
Ǹjẹ́ o sì mọ̀ pé Àjàyí ìṣẹ̀ràn tọrọ ṣá?
Kò sí ní tí ẹ ṣe, ẹ̀yin lórí kalẹ̀ mọ́ ta ni èmi lọ́mọ mi jọ ẹnìkan kò láyà jẹ́ láyé yìí kọ́. Kò sí ní tí ó ṣe. Mo ti fẹ́ kẹ́ tú mi lẹ̀ pẹ̀lú ẹ̀ tipẹ́tipẹ́ kí n lọ bá kájọ fi sẹ́rí yìí tí mo fojú ẹ̀rí lónìí. Tí ó bá kábùkù mọ́, tí ó bá tẹ́ mọ́, tí wọn bá pariwo lé lórí mọ́, ó tó bí ojú ẹ lọ láyé ẹ̀ tí èkú. Àbùkù kàn án. Mo wá sọ fún mo jẹ́ kó yé bẹ́ẹ̀ ṣe ń sọ pọ́ lágbára yìí náà tó gba ayé ní pariwo pé Àjàyí lágbára kò lágbára lọ́dọ̀ tèmi, ọ̀dọ̀ ara ẹ̀ ló ti lágbára. Mo jẹ́ kó yé pé bí ìgbín bá ṣùgbọ́n àyọ̀ fàyẹ̀ kò ní, bí jàpá bá ṣùgbọ́n àyọ̀ fàyẹ̀ kò ní. Mo sì jẹ́ kó yé pé ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ lágbára rẹ̀ ní ẹ̀nà kò sí ní tí ó ṣe àbájá yìí kọ́.
Ọ̀rọ̀ ra o. Èyí tí ẹ ṣe sùúrù fún ẹ. Kí ni gbogbo èyí ní ìsìn? Àjàyí tó ọmọ lọ́ọ́ báyìí máa ṣẹran tọrọ wọn máa rán sájà yìí.
Kò sí ní tí ó sì.
Kí ni gbogbo èyí báyìí? Kí ni èyí tó ń ṣe yìí ní báyìí? Àbí ṣé mo ránṣẹ́ ni? Àbí mo ní mo tó jàrà mi kọ́ sá nǹkan ya wọlé ìṣó. Ìṣó nulẹ̀. Àbírú wàhálà wo ni wọ́n tún fẹ́ dá sí i lọ́rùn? Ǹdẹ́ nàró? Ǹdẹ́ àyírò ti gbẹ́gi? Ǹdẹ́ wọlé sáwọlé ìṣó? Torí mo ránṣẹ́ tó jẹ́ yìí. Wọlé ìṣó.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́.
Ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ dákun, ẹ ṣàánú wa.
Nítorí pé níjọ́ ìyàwó ni wúrà bàjẹ́ o.
Ah! Ojú mi jojú ẹkún, wọn gbọ́dọ̀ sùn. Ara mi jára àwẹ̀, wọn gbọ́dọ̀ gbà. Ẹfun rẹ fún ẹfun rojú. Oṣù òrósùn oṣù ń ṣàròsùn. Túlọ̀ bá rọ́mọ ẹ̀yọ́ wà rè kórìíta. Lódìdí ilé òkè mi nìkan. Ah! N ó jà, n ó jà, n ó jà. Kò sẹ́ni tó lè dín lọ́wọ́ pé má jà. N ó jẹ́wọ́ pé akọ̀yà ni mí bí wọ́n ti bí mi. Ìyá báyìí ò jẹ mí rí. Èèyàn gbà lọ́mọ, ó tún gbòmí. Àrùn ó jà. Ẹ́ Àjàyí o, Àjàyí, Olódùmarè, ó sì dákẹ́ òun wò mí ràn. Ọ̀rọ̀ tí ọjọ́ kìíní mo sùn ọ́ lébìrán, ó sì ṣe tí mo fẹ́ fún mi. Mo fẹ́ rẹ́yìn Àjàyí, mo fẹ́ rẹ́yìn Àjàyí. Àjàyí, ògidì àrùgbọ̀gọ̀ rẹ ti ń ká bí o ti ń ká òòsà, àmọ́ ti ká di ẹ̀yìn báyìí yọ fàyà. Ọmọ mi dà?
Ṣé kìí ṣe pé èdè ń dì ọ́?
Ẹ̀fún fún ọ.
Èdè ń dì ọ́.
Wọ́n wọ́n ebí mi fọ̀rọ̀ mi o. Ẹni bá bá ń fọ̀rọ̀ mi, àfàtì àfàtì ni ó fi ṣe. Torí gúnugún èròjú fọmọ ẹ̀ lórí, àkàlàmọ̀gbò kì í rójú kun tiẹ̀ ló sùn, ajere kì í rójú pọnmi gòkè odò. Ó ní rójú.
Pẹ̀lú wọn gbẹ gbogbo ẹnu tán, ọmọ pé igi ńlá tó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní wọn ò léwé lórí, ìtàkùn rọ̀gọ̀jì tó ṣe bẹ́ẹ̀ wọn ò légbò ńlẹ̀, iná rẹ̀ lómi ọ̀padà lẹ́yìn omi nù, iná rẹ̀ ọ̀wà kú yóò wá dùn kúrúrú yóò dùn kàràrà.
Panu rẹ dà, ọmọ mi dà Àjàyí, lónìí ni wọ́n gbọ́ ọmọ mi lọ́rẹ̀. Ọyá ọmọ mi dà. Ta ló kọ́ ọlọ́gbọ́n tí ò fi wèrè díẹ̀ kú fún ọ? Ọmọ mi dà Àjàyí. Àjàyí bá ń gbọ́mọ mi.
Àkà.
Ọmọ mi dà.
Ẹ̀ka yìí. Ẹ̀ka yìí. Mo ní ẹ̀ka Ẹ méjèèjì.
Bàbá ẹ̀ fi mí lẹ̀.
Ọ̀yá ẹ sọ̀rọ̀ ayé lẹ̀.
Ẹ fi mí lẹ̀.
Mo ní ẹ sọ̀rọ̀ ayé lẹ̀. Mo ní ẹ sọ̀rọ̀ ayé lẹ̀. Kí ló dé tẹ̀ ń ṣe báyìí ẹ̀yin àgbàlagbà?
Ẹ pé ọba mọ́mọ́ mi. Mo fẹ́ gba ọmọ mi.
Ojú ò tiẹ̀ tí ẹ̀yin méjèèjì èèkàn lú ni yín. Bẹ́ẹ̀ lè lọ. Bẹ́ẹ̀ lè lọ.
Bàbá ẹ má gbà bọ́ náà
mi. Kọ́ gbẹ́bọ̀ lè lọ bó ti wù ọmọ. Gbẹ́bọ̀ lè lọ. Kí ló dé? Kí ló dé máa ṣẹlẹ̀ yìí? Ọlọ́run ò ní ṣe é lápá yẹn. Kí ló dé? Kí ni ń jẹ́ kí ni ń ṣẹlẹ̀ báyìí Àjàyí? Ẹ ṣeun bàbá. Kí ní burúkú yìí? Ó ń rẹ́ mi jẹ́ mi ò bínú. Ọkùn sùúrù. Ó ń rẹ́ mi ìta ń wò sọ̀rọ̀. Ọwọ́ àti ẹ̀tọ́ rẹ mi báwọn fẹ́ mọ́ rẹ mi dànù. N ò sì ní gbà fún torí pé kòkò ní gbẹ̀yìn kó gbomi kó tó gba sọ̀tọ̀. Èmi mọ́tọ́ bẹ́ẹ̀. Òòṣà afúrá ní ń bá a jà. Kẹ́lẹ́ bá a mọ̀ kí ní burúkú yìí ni ọmọ rẹ̀ fọ́mọ mi lójú. Mo sì lọ́ mo kìlọ̀ fún wọn. Kémi ọmọ bá wàá sọ nǹkan kan mọ́ torí tí mo ní ń ṣe wá lọ́mọ òun sọnù ké sọnù. Bí mo bá kì ọ́, bí mo bá fi gbogbo ara kì ọ́, tí mo bá yí báyìí, tí mo bá jù áká èèwọ̀.
Ṣé o lè mú mi ní?
Èmi ò lè mú ọ.
Ò lè mú mi.
Àjàyí. Ẹ dákun ẹ tú ẹ̀wọ̀n.
Àjàyí fọgbà tó sílẹ̀kùn.
Lójú mi kọ́.
Ẹni bá ní kọ́kọ́rọ́ ni ó sì.
Lójú mi kọ́. Lójú mi kọ́ ẹ.
Bó o ti rí òun tàn jẹ.
Irọ́ ni irọ́.
Bàbá.
Ẹ̀rọ ẹ̀rọ.
Bàbá.
Gbọ́wọ́ ńlẹ̀.
Bàbá.
Gbọ́wọ́ ńlẹ̀.
Àjàyí ló fi òògùn sí ọmọ mi kú òun. Ṣé ọmọ ẹni kúkọ̀ yájọ ọmọ ẹni nù lọ? Tí ọmọ bá sọnù àní wá. Èèyàn gbé ó gbé ọmọ mi ṣépè, ọmọ sì bóde lẹ́kọ̀ọ́ padà wọlé mọ́. Ẹni kí n má béèrè ṣé ní wọ́n mọ̀ mi.
Ó ṣépè fọmọ rẹ.
Bẹ́ẹ̀ ni.
Èmi ṣépè fọmọ rẹ. Ẹni ọba fẹ́gbọ́n lórí rẹ̀ ní dúró jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀mi ọba fẹ́ pèsè yín lọ, àtẹ̀gbọ́ àtọmọ rẹ àti gbogbo ẹbí yín ni wọ́n fẹ́ pèsè dànù torí pé àlọ́ rámirámi làárí ẹnìkan ìra. Káì káì káì.
Sẹ́gbọ́ sẹ́gbọ́ bàbá sẹ́gbọ́.
Ẹ ìwọ ló ṣépè fọmọ rẹ.
Bẹ́ẹ̀ni.
Bó o lọ ṣe mọ̀ pé òun ló ṣépè fọmọ rẹ bó lẹ́tì rìn dé tí wọ́n ti sọ fún ọ bẹ́ẹ̀ pé òun ló ṣépè.
Bàbá ó yẹ kálàyé mi ó yé yín. Àjẹkí lánàá ọmọ kú lónìí èèyàn lòun ọba mi fa òun ó fojú mi rí màbo Ọmọ bóde ńlẹ kọ padà wọlé, ẹ ṣàìmọ̀ kóun náà ló ṣépè fọmọ.
Wo ṣe rí ọ̀rọ̀ bá rí báyìí, àwọn àṣìṣe kọ̀ọ̀kan tẹ̀yìn máa ń ṣe rèé. Bó bá rí bẹ́ẹ̀, ẹ wàá jáde síta, àwọn tó nílẹ̀ wàá bá yín yẹ̀ wò bọ́rọ̀ bá ti rí. Nípasẹ̀ yìí tó bá wá bá yín sọ ń bẹ̀ lẹ́ẹ̀fì mọ̀ pé ibi tẹ́gun ó wọ ọmọ mi sí rèé. Ẹ̀yin ò ṣe lẹ́yìn, ẹ wá ń yọ̀bọ̀n tira yín nugbó, ẹ máa yinra yín bọ̀ kọ́dà. Èèkànlú ni yín, ẹ̀yin méjèèjì kò yẹ ká máa jà. Bọ́bá wá jẹ́ bẹ́ẹ̀ bá ní. Ẹ ká lọ, ẹ ká lọ ẹ̀yin
Ẹ mọ̀ gbà kí n tẹ̀lé yín, ọ̀kẹ́ ń sátìrọ́mọ mi.
Ẹ rí.
Ẹ rí ọmọ
Bó bá ti jẹ́ ọ̀rì ọ̀rì yóò yọ ẹ já lọ. Ẹ jẹ́ ọmọ wájú tèmi wà lẹ́yìn. Kí ló dé? Ń gbọ́ ṣáájú.
Ta ni kó ṣáájú? Kóun náà ṣáájú. Òun ni ó máa pàṣẹ fún mi, kóun náà ṣáájú.
Èmi ò lè bọ́ wájú, ó lè nawọ́ látẹ̀yìn báyìí kọ́ nawọ́ wá báyìí.
Ẹ̀rù ń bọ̀, ẹ̀rù ń bọ̀ àbí?
Ẹ wo ọmọ tá a ṣe, ìwọ bọ́ wájú, èmi ò búrò láàrin yín.
Bàbá, wọ́n bọ̀ wájú bá jẹ́ gbógun ọdún láyé ẹran ògún ni.
Ẹ̀rọ ọ̀ má ṣe pé mọ́.
Àṣẹ́rù ń bọ̀, àṣẹ́wọ̀n ọmọ kó.
Àjàyí, Àjàyí. Ọ̀yà, wọ́n máa wò ó. Fún èlé lè tọ̀ yíwọ́ báyìí, ọmọ àṣẹrọ ni. Máa ń so, máa ń so, máa ń so, máa ń so, máa ń so.
Yóò máa jẹ́ ọ sí o. Ọ̀rúnmìlà ó gbà fún ọ ò ní rí láburú. Tó àwọn àgbààgbà méjì yìí ni mo mú wá o. Àwọn àgbààgbà méjì, àwọn àgbà àyà tí wọn ò mọ̀ pé àwọn lè kàn lú. Ẹ mọ̀ báyìí lè kàn lú, ẹ̀yin lẹ gbọ́dọ̀ jẹ́ kí lú yìí ó bàjẹ́. Ẹ wá ń jà. Ní tí wọ́n ń jà sí ọ ni pé eléyìí ó ní eléyìí fèpè sí ọmọ wọnú igbó, eléyìí ti ń sọ pé òun ò fèpè sí mọ́ rẹ̀.
Bàbá, kí lẹ̀ ń tẹnu mọ́ yìí? Ṣé ó lè máa jàgbà kó má ṣe lójú fìrí? Ṣé wọn ọmọ tí mò ń sọ ni? Àní mo mọ tó ń ṣe tí mò ń ṣe ẹni tó lé ọmọ mi wọ gbóre.
Ṣé kò tó bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ? Mo lé mi kó o lé mi ni bí n bá tiẹ̀ wá lé wọgbó lọ, ṣẹ́wọ̀n tó bẹ́ẹ̀ ni ambọ̀sibọ́sí èmi kọ́ ọwọ́ lé mi mọ lé ọmọ wọgbó lọ. Ẹ wo, ẹ jẹ́ ń sọ fún yín o, ẹ jẹ́ ń sọ fún yín o, kẹ́yìn ọmọ tọ́ mi o, bẹ́ẹ̀yàn bá tọ́ mi, bẹ́ẹ̀yàn bá tọ́ mi, bó bá sí ẹlẹ́yìí ọ̀run ní ó ti lọ rèé gbọ́ bẹ́ẹ̀.
Ṣé a rí pé ojú mi rẹ?
Ẹ jẹ́ ọ lọ. Bí wọ́n ti ń senu ni mo wá fi dé kí n kó wọn wáyé, kẹ́ ẹ wá bá ń bi wọ́n léèrè bọ́rọ̀ náà ṣe rí kàn méjèèjì ó rí torí lè pọ̀ o.
Ẹ ní sùúrù, ibi tí ó ti yanjú la ẹ dé yìí. Àwọn. Tọ́ ìfà ọ̀gbọ́ o, olókun asọ̀rọ̀ dayọ̀, gbogbo wa bá a ti jókòó yìí, ọ̀gbẹ̀rì ń gbogbo wa, ìní nìkan láwo. Iwájú ọpọ́n ọgbọ́, ẹ̀yìn ọpọ́n olùmúlọ̀tún, ọlọ́kànràn lósì, àárín ọpọ́n ìta ọ̀run, ilẹ̀ ọgbọ́ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà, òmìmì tí gbé ní mì ń tàlótàló. Ifá, àwọn ọmọ tí wọ́n gbé wọn sọnù yìí àárín wọn. Ìwọ nìkan ló yé ju gbogbo wa lọ. Bẹ́ẹ̀dá bá wà nú omi rìnà rílẹ̀ omi ni ẹja lajú lálẹ́ omi orílẹ̀ omi kedere, bọ́ bá ti rí jẹ́ ń rí. Tọ́ rèé o, ibi ẹ fojú sí ọ̀nà ògbàbẹ̀ lọ o, ibi tẹ́ ẹ fojú sí ọ̀nà ògbàbẹ̀ o. Ó ní ó ń relé òdélé, ó ń roko òdóko, àtoko òròkòdóko òrókòtó, adíá fún Ọ̀rúnmìlà ńjọ́ ọlápò rúgbú ń fàgbúrú kákó kákó kákó. Ibi ẹ fojú sí ọ̀nà ògbàbẹ̀, ẹnìkan kan ò fèpè sí ẹ̀ ọmọ kò lé o. Ẹnìkan kọ́ ló fèpè sí ẹ̀ jáde nílé. Ibi tí wọ́n wá wà yìí, àhámọ́ ni o. Àhámọ́ wọn wà, wọn ò kú, wọ́n sì ń bẹ láàyè, nǹkan kan ò sí wọn. Ṣùgbọ́n bí wọ́n wà, wọn ò lè bóde, àhámọ́ níbẹ̀.
Ẹ dákun, kí wàá ní tá a lè ṣe sí táwọn ọmọ náà fi jáde?
Ifá, ìwọ náà ló jẹ́ àmọ́ tá a ṣe. Ẹbọ la ṣe, ètùtù la gbé la bá ràn ọmọ ọ̀hún. Ish, ọwárí. Ẹbọ kàǹkà tí kagún láyà, ẹbọ la gbé. Bá a bá ti wá kó gbogbo nǹkan ètùtù ń jọ, ìdí igi ìrókò olúwere la gbé lọ.
Bàbá ti wá rú ẹbọ ọ̀hún tán, ṣé wọn ò jáde?
Wọ́n wálé.
Ẹ gbọ́dọ̀ bára yín jà mọ́ o.
Ẹbọ láṣẹ ètùtù láṣẹ tí wọ́n èbóde ńlẹ̀ ti gbọ́ yìí. Ẹ wá máa lọ. Ká ẹ má sì kóra yín lákòbú lójú ọ̀nà mọ́. Ẹ má kóra yín lákòbú mọ́.
Bàbá, n ò gbọ́dọ̀ kọ̀rọ̀ sí lẹ́nu, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá. Bárọ̀ ni ọ̀bá wálé oníkòyí ò ní sinmi ogun lọ.
Ẹ bí ọba sinmi ogun gúdúgúdú lèmi náà, èmi náà fìgbà kankan túra lẹ̀.
Kí ni ọmọ ọjà, ọmọ ọjà àtàrọ̀ ni àti gúdúgúdú. Ẹ má jẹ́ ẹ má dá wàhálà sílùú ìmọ̀ o. Ẹ máa lọ ilé. Ọ̀rọ̀ ti níyànjú nísìn, ẹ máa lọ ilé o.
Tọ ẹ̀yin awo, bí awíládé yìí ọ̀rọ̀ bùṣe n tó bá ti wáyà kàn yín tó ń pẹ́ mọ́. Ẹ àdúrà ló kù kẹ́ ẹ jẹ́ ká máa gbà kẹ́lẹ́dẹ́ Ògúnyẹmí kó gbà fún wa níta fẹ́ sẹ́ńbì lónìí.
Bẹ́ẹ̀ ni, ó di dandan lẹ́dọ̀ Ògúnyẹmí gbọ́dọ̀ gbẹbọ, torí bẹ́ẹ̀ lewúrẹ́ ń ké, bẹ́ẹ̀ làgùntàn fọhùn, màálù tó jẹ́ bàbá wọn bẹ́ẹ̀ ní ké àṣẹ Ògún.
Olúwẹ̀rẹ̀ jèbúrẹ́ o, àwo olùgbẹ̀bẹ̀ ni àwo olùgbẹ̀bẹ̀. Báwo bá báwo àwo àsìgbẹ́bẹ̀ o.
Sígbẹ́bẹ̀ lákè, sígbẹ́bẹ̀ lóko, sígbẹ́bẹ̀ lọ́la. Ìdílé ọ̀wáràn fún ọlọ́mọ ó gboyè o.
Ẹlẹ́mọ̀gírí àjọgbó jogúnjogún kò ní gbójú kó jogún ọmọ atare, bẹ́ẹ̀ ni jọgbọ̀njọgbọ̀n kan ò ní gbójú kó wọ́n jọgbọ̀n ọmọ ẹ̀. Àwọn àgbààgbà yálòdì ò ní gbójú kó wọ́n gbàdúrà lodò lọ́pọ́n mi. Àwọn ò ní pa wà jẹ́ o, bẹ́ẹ̀ làwọn ò ní pa wà ìgbọ́ ẹ pé.
Tó olúwẹ̀rẹ̀ rọ̀ wá o, bọ́ ọ bá ń bẹ́ wọ̀n rán òkun, bọ́ ọ bá ń bẹ́ ń dọ̀rọ̀ mẹ́ àwísẹ̀, rọ̀ wá kọ́ wá jẹ́ wa. Bá a bá pajé òun àtajé ara ẹ̀ làákó, bá a bá pàdé sẹfúnsẹfún òun àtẹfún ara ẹ̀ làákò. Fúnra ara òkété ìní fọwọ́ kógún ológun tí ń bẹ́ ń lé bàbá rẹ̀ bóde. Olúwẹ̀rẹ̀ o, ẹ jẹ́ àjọ pé. Olúwẹ̀rẹ̀ o! Olúwẹ̀rẹ̀!
Ẹ̀yin awo, ẹ mọ̀ láyà o, ẹ fẹ́ rẹrù ẹlẹ́rù kẹfà tí yín lọ́wọ́. Sẹ́yìn ò mọ̀ pé lójú ewúrẹ́ ni wọ́n fi ń fọmọ rẹ̀ gúnṣẹ́ ni, lójú àgùntàn ni wọ́n fi ń fọmọ rẹ̀ jóògùn. Tí ẹ bá ṣe awore tẹ́ jẹ́ nínú ìlú yìí ni, ẹ̀yin fúnra yín lẹ̀ bá fàyà kẹ́bọ yín.
Olúwéré, ẹ bọ́rábìnrin àjẹnú ọ̀dà. Èmi náà mọ̀, mo mọ̀ pé tí ọba sí ń tọ́ ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kan ìdéédéé ṣe lásán. Báwo ẹ̀bọ tá a gbé kìí ṣe ti já o, àwa bọ́ ọjà, a kàn fẹ́ mọ àṣírí tí ń bẹ láàrin Ògúnyẹmí àtàjà yìí ń tá a torí ẹ̀gbẹ́ bọnù.
Nítògúnyẹmí, ẹ fògúnyẹmí lẹ̀. Ògúnyẹmí ò mọ̀ pàkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé Ògúnyẹmí yìí òun ló sọ mí dẹni tí ò lẹ́bí tí ò lára mọ́?
Mo ń gbọ́ tó ń sọ, aya mi.
Baálé mi, láti yọ ọdún yìí tí mo ti délé rẹ̀, yìí finú soyún, yìí sì fẹ̀yìn gbọ́mọ pọ̀n. Ṣé wò mọ̀ wípé téèyàn bá wálé ayé tí ò bímọ, onítọ̀hún dàbí ejò tó kọjá lórí àpáta ni tí ò ní pa ni?
Aya mi, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Mo rìn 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 lóòótọ́. Ara àrìn tí mo rìn ló mú mi dọ́dọ̀ olú ọ̀gán. Ó ní lọ kálá ejò wá, kí n lọ kákan ẹ̀rùn tí bá ti ká méjèèjì wá. Ó fẹ́ oyún soyún, ó fẹ̀yìn gbọmọ pọ̀n.
Baálé mi, kí wá ló dé tó lọ kálẹ̀ jí ó, tó sì kákàn ẹrù, tó wá sọ mí sí gbunduku láti yẹ ọdún yìí?
Kì í ṣe pé mo fẹ́ kà, àmọ́ ó ń ṣe mí bákan bákan ni.
Bákan bákan bíi bò ó?
Ẹ̀rù ni, ẹ̀rù ń bà mí.
Ó lọ kálá ìjì ó, ó sì kákan ẹrù, kémi náà lè dọ́lọ́mọ láyé.
Olódùmarè, Olódùmarè, ibi ẹ tiẹ̀ lélẹ́ ti gbáròyé ni ọ ni àṣerọ́ ni. Kí n tó kú ò lábà, wọ́n ṣàdúrà fún mi, wọ́n lárìn pàǹtọ́dẹ. Àfìgbà tó o sì jẹ́ kí Orin àwọn ọlọ́dẹ kó ṣẹ mọ́ ńlá kí ọlọ́dẹ tó règbẹ́ tí ọ̀mẹ́ràn bọ̀ yọjọ́ ńlá panṣágà ọbẹ̀. Olódùmarè púpọ̀ lójú rẹ wà ní. Àṣọ ò tiẹ̀ lè ṣe dáa, ó lè ṣe jù báà náà lọ. Kàn tán ńgbọ̀ bá sì yá ọ̀fẹ́ ká máa kó bẹ́rẹ́ fún ọ, ká máa pé wọ nìkan ló láyé àtọ̀run.
Èyí tó wá bí mi nínú jùlọ nínú gbogbo rẹ̀ ni àwọn ọmọ Ògúnyẹmí, wọ́n tún wá jẹ ẹran ọkọ mi tí wọ́n pa kọjá níwájú ilé mi. Ṣẹ́yìn ò mọ̀ pé ẹran òun ní oúnjẹ ni?
Olúwere, bọ́ ọba bínú ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Àmọ́ bàbá wo dídùn fún àwọn ọ̀rọ̀ akọjá egun o. Àti pé orí yeye ní mògùn táìmù ẹsẹ̀ lọ́pọ̀. Àwọn ọmọ tí ń jìyà yìí nìsín wọn ò mọ nǹkan kan pa ẹ̀ṣẹ̀ tí wọ́n dá, wọ́n kàn ń jìyà ẹ̀ṣẹ̀ ń tiwọn ni.
Tó bá jẹ́ tàwọn ọmọ ni, àwọn ọmọ rẹ̀ ó jáde, ṣùgbọ́n ní ti Ògúnyẹmí, ẹlẹ́ṣẹ̀ kan kì yóò lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ngbà.
Yé ojú mi o. Ògúnyẹmí. Ojú mi o. Ojú o. Ẹ ṣàánú mi, n ò ríran mọ́ o.
Ó yá ẹ̀yin ọmọ.
Ògúnyẹmí ò rí nà mọ́.
Mo rẹ́ nìkan o.
Ògúnyẹmí, tó orí ń tọ́ dálẹ̀ báyìí, tó orí wàhálà tó dá sí síra rẹ lọ́rùn. Eléyìí ọ̀wà jẹ́kọ̀ọ́ fún gbogbo àwa èèyàn yòókù tá a wà lórí ilẹ̀ ayé. Káyé máa sọ̀rọ̀ òdì sọ́lọ́run ọba, káyé máa sọ̀rọ̀ tí ọ̀dà ọ̀rọ̀ òdì sẹ́lẹ̀dá wa. Ọlọ́run ọba tó dáyé táyé dáadáa tó báyìí. Àwọn ẹja tí ń bẹ nínú omi wọ́n ń sin lọ́hùn. Àwọn èèrà tí ń bẹ lórí ilẹ̀ yèèpẹ̀ ilẹ̀ wọ́n ń sin lọ́hùn. Ewéko wọ́n ń forí balẹ̀ fún Olódùmarè ọba wọn. Kò sẹ́yìn kankan nu wọn tí hùwà òdì sí Olódùmarè àfi tàwọn ọmọ adarí wọn yìí. Kọ́ wá yí gbogbo wa, gbogbo ẹnikẹ́ni tí bá ń sọ̀rọ̀ òdì sọ́lọ́run ọba. Ẹran ọ̀hún ló ń tọ̀ ń jẹ o. Ẹran ọ̀hún ní ẹran ọ̀hún ló ń tọ̀ ń jẹ. Sọ̀rí tó délẹ̀ báyìí.
Ẹ má jẹ́ ẹran ọ̀hún ó korò. Ẹran ọ̀hún kò ṣeé jẹ. Ẹ má jẹ ẹran ọ̀hún ó korò. Ẹran ọ̀hún kò ṣeé jẹ. Ẹni bá jẹ ẹran ọ̀hún á pààyàn. Ẹran ọ̀hún kò ṣeé jẹ. Èèyàn tó jẹ ẹran ọ̀hún á relẹ̀. Ẹran ọ̀hún kò ṣeé jẹ. Gbogbo aráyé yálà jẹra, ọmọdé ìlú yálà fọwọ́ ra, àwọn àgbààgbà dàgbà ya, ọ̀dọ́ ìlú yàgbé nípa ẹ̀ráyé bó ṣe dà o. Gbogbo ohun tọ́lọ́run ò fẹ́ láyé fi ń ṣaṣọwọ́ sọ́run, ẹran ọ̀hún kò ṣeé jẹ. Òdì kì í jáde o, àwọn wọn nílé Kétu. Òdì kì í jáde o, àwọ̀ wọn nílé Kétu. Adé fún ìyá tí ń ṣiṣẹ́ àròsìn tí à ń pè ní àdí o. Àdítọ́ba ló ayé ò gbọ́dọ̀ jẹ. Èkùrọ́ tí kì í ṣàròsìn rí. Òdí ló ṣe oògùn fún ìyá tí à ń pè ní àdí tó wo èṣù dàgbà.